Kíyèsí ògbèmí àti yẹn jẹ́ àgbà bíbá ìwò. Ever since we have been talking about slavery and slave trade, tell me, how many Hausa people were sold into slavery? How many Fulani people were sold into slavery? Ẹ tó bá mọ nọ́mbà yẹn, bá mi gbé e jáde. Ó dẹ̀ mélòó tẹ́ ẹ ráwọn èèyàn tí wọ́n jáde tí wọ́n sọ pé àwọn ẹ̀yà Fúlàní tí wọ́n tà sóko ẹrú nì, àbí àwọn ẹ̀yà Haúsá tí wọ́n tà sóko ẹrú nì? Tá a bá tún wá rí, ẹ bá mi gbé nọ́mbà yẹn jáde, ẹ jẹ́ ká wo percentage. Ẹ gbé nọ́mbà yẹn jáde, ẹ jẹ́ ká wo percentage ẹ̀ sí ti Yorùbá, ẹ jẹ́ ká wo sí ti Ìgbò. Mo ń bá ọ̀rọ̀ ẹ bọ̀ nbì kan, sọ ẹ bá mi farabalẹ̀ ká máa yànnà náà fúnra wa. Gbogbo tí mo sì ń sọ yìí, nínú àwọn ìtàn tí àwọn èèyàn wọ̀nyí tí gbogbo wọn tó ní kálukú wọn ń sọ lọ́tùn lósì, inú ẹ̀ ni mo ti mú àwọn ẹ̀rí mi, inú ẹ̀ ni mo ti mú àbájáde àyẹ̀wò mi àti gbogbo ohun tí mo rí, inú ẹ̀ ni mo ti mú jáde. Mo wá wò pé òkè, kí ló dé tí ò rí bẹ́ẹ̀ tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n tà sóko ẹrú tá a máa gbọ́ tí ò dẹ̀ pọ̀? Then kí ló dé tó jẹ́ pé ti Yorùbá yẹn ló pọ̀ la máa ń sábà gbọ́? Then kí ló dé tó tún jẹ́ pé ẹ̀yà Ìgbò ló tún gbọ́wọ́ tẹ̀lé wa, tó tún tẹ̀lé wa? Nínú ìtàn tí wọ́n wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí àti gbogbo ẹ̀rí àtúntàn mú jáde tán fi ń yé wa, mo wá ń gbé yẹ̀wò síra wọn. Nǹkan kan wá fojú hàn kedere tí ò rújú. Kí lóhun tó fojú hàn kedere tí ò rújú? Kì í ṣèmi ni màá kọ́kọ́ sọ o, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti sọ. Ọ̀nà tèmi kàn tún gbé tèmi gbà ó lè yàtọ̀. Ohun tó fojú hàn kedere tí ò rújú ni wípé àwọn èèyàn kan láàárín wa tá a kà kún ọmọ ìyá, ọmọ bàbá wa, tá a nígbàgbọ́ pé a fojú jọra wa, àwọn ni wọ́n kó ogun inú ilé jà wá. Ogun inú ilé wọ́n kó jà wá. Ní gbogbo ìgbà tí wọ́n bá rí kan nínú wa tó jẹ́ olókìkí, tó jẹ́ alágbára, tó lè sọ̀rọ̀ tán mọ̀ pé àwọn ò lè rí mú bọ abẹ́, kò ní tẹríba fáwọn, wọ́n á ké pe àwọn ìran Fúlàní látòkèrè pé kán wá ran àwọn lọ́wọ́, káwọn jọ lọ kógun ja ẹnì yẹn. Ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀, kó jáde kó wá takò mí. Inú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa náà láti mú gbogbo ẹ̀rí wa jáde lórí ọ̀rọ̀ yìí o. Inú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa, ibẹ̀ náà láti padà lọ wá mú àwọn ẹ̀rí ọ̀rọ̀ gbogbo tá à ń sọ yìí. Nínú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa, gbogbo yín tẹ́ ẹ̀ ń sọ̀tàn pátápátá, nínú ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún wa láti lọ mú àwọn ẹ̀rí àti ọ̀rọ̀ tá a máa fi ṣe ẹ̀rí gbé ohun tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ibẹ̀ láti mú jáde. Nínú ìtàn àti gbọ́ láìmọye ìgbà bó ṣe jẹ́ pé nígbà tọ́ba tuntun bá jẹ oyè, tó bá dórí oyè, bó ṣe jẹ́ pé àwọn kan lọ bá pé, "Kábíyèsí, ta lọ̀tá yín? Àwọn wo lọ̀tá yín?" Lélẹ̀ tó já sí pé ọ̀rọ̀ Yorùbá tó ní ọmọ ò lè bá pèlè ìyá ẹ̀ kó sì aṣọ dá. So àwọn tẹ́ ẹ rí tán ń wúrú ìwà yẹn lénìí nílẹ̀ tó mọ́ lénìí, wọ́n fi jọ ìran àwọn baba ńlá baba wọn tó bí wọn ni. Ṣé àwọn tó bí wọn yẹn sára wa ni wọ́n? Ìyẹn lèmi ò lè sọ, mi ò mọ̀, kò dá mi lójú bọ̀, mi ò mọ̀, mi ò lẹ́rìí ẹ̀, ṣùgbọ́n wọ́n fi jọ àwọn tó bí wọn ni. Torí lónìí, nínú ìtàn tán sọ fún wa àti gbogbo ohun tá a ti rí àti ohun tá a gbọ́, a mọ̀ pé wọ́n ti da lúrú pọ̀ mọ́ sàpà láwọn ibì kan. Àwọn àjòjì ọjọ́ kìíní àná tí wọ́n ń kójọ, tí wọ́n ń kó mọ́ra pé káwọn jọ máa kógun ja ọmọ ìyá àwọn, káwọn lè borí, kó jẹ́ pé orúkọ àwọn ló máa gòkè. Àwọn àjòjì yẹn, wọ́n ń tulẹ̀ fún wọn, kódà wọ́n ń fún wọn lóyè, wọ́n ń ṣe oríṣiríṣi fún wọn. So which means àwọn àjòjì yẹn náà ti dàpọ̀. Ṣùgbọ́n ohun tẹ́mi fẹ́ kémi àti yín ká bira wa ni wípé lóòótọ́ wípé àjọ bíyàn nínú ilé kan, ìyá àti bàbá kan jọ bíyàn, àjọ dàgbà, kò ní pé ọmọ tí ó bá ya ọ̀dájú kó má ya ọ̀dájú. Ṣùgbọ́n ọ̀dájú yẹn, ó máa ní ìpele, ó máa níbi tó máa dé dúró, ó máa ní level. Ṣùgbọ́n ẹni tí ò tán mọ́ ẹ, tí iṣẹ́ jẹ, tí ò gbàbì kankan tán mọ́ ẹ, kò sí nǹkan kan tó kàn pẹ̀lú ẹ. Gbogbo tú tó bá wù ú ló lè fi ẹ́ pa. Lára arú bẹ́ẹ̀, mo ráwọn bàbá mi kan, wọ́n sọ̀rọ̀ lórí ìtàn Lísàbí Agbòǹgbò Àkàlà. Wọ́n sọ̀rọ̀ lórí bó ṣe dìde nígbà tí ọ̀rọ̀ dójú ẹ̀, tó kojú àwọn èèyàn wọ̀nyí pé irọ́ o, ẹ lè wá máa ṣe báyìí nílùú tiwa. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mọ̀ nǹkan kan dájúdájú o. Ṣe ráwọn tí wọ́n máa ń pè ní ajẹ́lẹ̀, àwọn tó ń pè ní ajẹ́lẹ̀ tí wọ́n ń ránṣẹ́ pé kán lọ máa dúró sáwọn ìlú kọ̀ọ̀kan, kán máa gba ìsákọ́lẹ̀, kán máa kó wá yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn kì í ṣe Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ ẹrú tí wọ́n ti kó, tí wọ́n ti wá sọ di pé ìwọ náà ti dára lé àti tú ẹ lẹ̀, tán wá fún wọn, tán fi wọ́n sípò. Ẹ mọ̀ ohun tó lóyìnbó nínú iṣẹ́ ológun tán ń pè ní rank and file, òun ni ọ̀rọ̀ yẹn. So now those people have been with them for so long, they've gone to so many wars with them. Wọ́n ti wá rise ní rank and file. Wọ́n ti wá wò wọ́n pé ẹ̀hẹ́n, eléyìí tí mo wọ́ wẹ̀, ó yẹ kó bá gbà jẹun. Ó yá, ìwọ wá lọ sí ìlú tó wà ń bẹ̀ wọ́n, ìwọ lọ́ọ́ lọ ṣe ajẹ́lẹ̀ fún wọn bẹ̀ lọ́dún ó tì wọ́n, tó rí i pé gbogbo ohun tá a fẹ́ kán mọ́ ṣe ni wọ́n ń ṣe.
Bá sì ní nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ dáàbò bò wọ́n níwọ̀nba àgbà tán bá ń san ìsákọ́lẹ̀ wọn déédéé. Now, ẹ rántí pé àwọn ẹni wọ́n ń ṣe ẹ̀jẹ̀, wọ́n ń ṣe ẹ̀yà ara wa. Àwọn èèyàn kan ló lò wọ́n láti kógun ja ọmọ ìyá wọn. Ìgbà tán wá lò wọ́n tán, wọ́n sọ wọ́n di ara wọn, wọ́n wá fún wọn ní ipò, wọ́n wá rán wọn níṣẹ́ pé ó yá, ẹ lọ dúró sílùú ibi tí àwọn ọmọ ìyá mi wà ńbẹ̀ yẹn, níbi táwọn ọmọ bàbá mi wà, ẹnì kan máa sàn sákọ́lẹ̀ fún mi. Ẹ tún wá sọ fún wọn wípé a máa dáàbò bò wọ́n, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ ṣe àṣemáṣe. Ọmọ ni wọ́n sọ wípé tá a bá rán ọmọ níṣẹ́ ẹrú, wọ́n ní a fi tọmọ jẹ, ṣùgbọ́n tẹ́ ẹ bá rán ẹrú níṣẹ́ ọmọ, ìwà ẹrú ló máa lọ wù tó bá débẹ̀. Àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ ẹrú tí wọ́n ránṣẹ́ ń gbà yẹn, àwọn ọmọ ẹrú tán mú sábẹ́ tí wọ́n ránṣẹ́ ń gbà yẹn pé kán lọ máa ṣe adẹ́lẹ̀, àwọn ni wọ́n ń fi tipátipá báyàwó oníyàwó sùn, àwọn ni wọ́n ń fi tipátipá ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe nígbà yẹn. Nítorí pé kí ni wọ́n rí ní nǹkan àìdáa? Nítorí pé àwọn yẹn ò ń ṣọmọ ìyá wọn, wọn ń ṣọmọ bàbá wọn. Òun náà ṣe Yorùbá ṣe ní ìmọ̀dò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, ẹrú ìbájọba èèyàn bá ti kù kan. Ara ìdí tí wọ́n ṣe wu àwọn ìwà burúkú yẹn ń gbà yẹn nìyẹn, tí ò jọ wọ́n lójú, tí ò dẹ̀ já mọ́ nǹkan kan. Nígbà tó jẹ́ pé níbi táwọn ti ń bọ̀, irú ìwà rándanrandan yẹn ló wà lọ́wọ́ wọn. Ẹ dì yẹn mọ́wọ́ o, ẹ jẹ́ kí n filẹ̀ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n wá gbé yín lọ bì kan kó tó di pé a máa wá já gbogbo ẹ̀ pọ̀, kó lè jọ máa yé gbogbo wa, kó ní kálukú lè mọ̀ yín pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má jáfara, bẹ́ẹ̀ bá sùn ẹ má díjú yín méjèèjì. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti ṣetán pé tọ́sán ó bá di òru lójijì, kò sílẹ̀ tó kàn wọ́n mọ́. Níwọ̀nba àgbà tí wọ́n bá ṣáà ti lè sọ fún àwọn pé ohun táwọn ń fẹ́ yẹn yóò tó àwọn lọ́wọ́, àwọn ò rí gbà. Ọ̀sán ò bá dòru fún gbogbo ẹ̀yin tó kù, kò sílẹ̀ tó kàn wọ́n o. They don't care about you. Now, ẹ já wá padà. Kí ló fà á tó jẹ́ pé gbogbo ìlú, pàápàá jùlọ láwọn apá ibi tá à ń sọ yìí, ṣàṣà ní ìlú tẹ́ máa dé ń bẹ̀ tẹ́ máa rí ilé ọba tẹ́ ẹ̀ ní rí mọ́sálásí níwájú ẹ̀, àbí nínú ààfin ọba gangan, àbí lẹ́gbẹ̀ẹ́ bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá a dẹ̀ ń sọ yìí, tẹ́ bá wo sàkání ibẹ̀, tẹ́ bá wo dáadáa, ẹ lè má rí ṣọ́ọ̀ṣì o. Kódà ẹ lè má rí ibi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe ní sàkání ibẹ̀. Tó bá wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fọgbọ́n ọgbọ́n, wọ́n ti parẹ́, àbí wọ́n ti gbé e kúrò ńbẹ̀, wọ́n ti gbé e síbòmíì. Ṣùgbọ́n ẹ rí àwọn èèyàn kan mọ̀ jà pé ó di dandan kan kọ́ mọ́sálásí síbẹ̀ yẹn. Let me ask you, tó o bá fẹ́ sọ nǹkan kan di tiẹ̀, kì í ṣèwọ ló ní o, bọ̀ ó fẹ́ sọ di tiẹ̀, ó fẹ́ gba nǹkan yẹn pẹ̀lú ọgbọ́n, ó ti mọ̀ pé o ò lè fi jà gbà á, o ò lè fi agbára gbà á. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa tó sọ pé ọgbọ́n ju agbára lọ, tó bá wá mọ ọgbọ́n tó lè fi gbà á ń pé òkè, ṣé bẹ́ẹ̀ tó lẹ́rù ló lẹ́rú, ẹni tó lẹ́rú náà ló lẹ́rù. Ó dáa, ẹ jẹ́ ń ṣe bí ọgọ̀, ẹ jẹ́ ń ṣe bí ẹni tí ò gbọ́n, ẹ jẹ́ ń darapọ̀ máwọn ènìyàn, ẹ jẹ́ máa bá wọn ṣe, ẹ jẹ́ ń ṣe bí olóòótọ́ èèyàn, ẹ jẹ́ ń gbára lé mi. Ẹ rántí pé kí ohunkóhun tó dé àbí kí ẹnikẹ́ni tó dé, àwọn bàbá wa wọ́n ní ìlànà tiwọn, wọ́n ní bọ́n ṣe ń ṣe tí gbogbo nǹkan sì ń lọ déédéé fún wọn tí ò sí wàhálà. Bọ́n bá ní wàhálà tán bá ní ṣòro, wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ bí wọ́n ṣe yanjú ẹ̀. Ṣùgbọ́n gbà tó di pé àwọn kan láàrin wa wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́n ọgbọ́n pé aláwa la fẹ́ ṣalákòóso, la fẹ́ ṣe olórí gbogbo àwọn tó kù nínú ọmọ bàbá ọmọ ìyá wa, àwa la fẹ́ ṣalákòóso, àwa la fẹ́ ṣe olórí. Ah, àwọn èèyàn yìí, ó dàbí pé àwọn náà tún lágbára kan, tí n bá darapọ̀ mọ́ wọn ńkọ́, tí n bá bá wọn ṣe, tán bá kún mi lọ́wọ́, yóò jẹ́ kí n lè máa borí àwọn tó kù yìí. Wọn ní ẹ̀rù mi ò mọ bà wọ́n, wọn ní lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n bẹ̀rẹ̀ sí fa àwọn àjèjì, àwọn ìrankíran tá à ń sọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí fa àwọn mọ́ra láti lè máa rí wọn lò, láti lè lọ máa borí àwọn ọmọ ìyá ọmọ bàbá wọn tó kù. Àmọ́ tí ò wá yá wọn ni pé bọ́n ṣe ń fa àwọn mọ́ra yẹn, àwọn yẹn ń gbé ẹ̀sìn kan wá fún wọn pé ẹ̀sìn táwa ń ṣe ní agbára wà nú ẹ̀. Ohun tí wọ́n sọ fún wọn ni pé ẹ̀sìn kọ́, àṣà ti tiwọn, ìṣe tiwọn, òun ni wọ́n fẹ́ tà fún wọn, tán fẹ́ kán rà lọ́wọ́ àwọn, kì í ṣe ẹ̀sìn. Wọ́n dẹ̀ ń wá ọgbọ́n pé ẹni tí gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń wárí fún, tí wọ́n bẹ̀rù ní gẹ́gẹ́ bí bóyá ọba àbí baálẹ̀. Yẹ́n pé tá a bá rá gbègbè kan, bóyá ìlú péréte, ìlú kékeré kan tá a lè pè ní abúlé, tó jẹ́ pé baálẹ̀ ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Yẹ́n pé tó bá wá sí ìpele pé ta la láṣẹ, ta ló lórí nínú ìlú yẹn láyé ìgbà tá à ń sọ yẹn, baálẹ̀ yẹn ni aláṣẹ. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó bá jẹ́ ọba aládé lágbègbè yẹn, ó ní àṣẹ láti pa àṣẹ tí baálẹ̀ yẹn bá sọ, ó láṣẹ láti pa á rẹ́ lẹ́yìn tó bá bá a sọ̀rọ̀ pé ń gbọ́, wọ́n ló ṣe báyìí, ó lè ṣe bẹ́ẹ̀, ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá kan level pé nílùú yẹn o, àtàwọn èèyàn tó ń gbé bẹ̀, baálẹ̀ yẹn láláṣẹ. Tẹ́ ẹ bá wá fẹ́ gba àkóso irú ìlú bẹ́ẹ̀, ẹni tó bá gbọ́n, kí lẹ máa ṣe? Ẹ bá rú baálẹ̀ yẹn ṣọ̀rẹ́, ẹ súnmọ́, ẹ mú lọ́rẹ̀ẹ́, ẹ dọ́gbọ́n, ẹ súnmọ́. Bó bá ṣeé ṣe gan, ẹ fún lọ́mọ. Bẹ́ẹ̀ bá lọ́mọ obìnrin, ẹ fún lọ́mọ, ẹ fún lọ́mọ obìnrin. Bí ò bá gbọ́n, tó bá gọ̀, yóò gba ọmọbìnrin yẹn lọ́wọ́ yín. Àmẹ́yìn lẹ ti mọ̀ pé ẹ ti ṣe nǹkan kan lẹ̀ fún ọjọ́ iwájú àpèrè yẹn láti gba ibẹ̀ yẹn. Ọmọ obìnrin tẹ́ ẹ fún yẹn, ẹ fi gbin nǹkan kan lẹ̀ síbẹ̀ ni. Nítorí pé èròǹgbà tẹ́yìn ní lọ́kàn gangan gangan tó wà lọ́kàn yín ni pé ọ̀rọ̀ sí i kọ́lẹ̀ yín ń wò, ọjọ́ iwájú ohun tẹ́ ẹ fẹ́ ṣe òun lẹ́yìn tí ń pète pèrò ẹ̀ lẹ̀ yẹn. Ẹni tí ẹ wá fún lọ́mọbìnrin yẹn, tó bá jẹ́ láyé jọ́hun bí wọ́n ṣe ń ṣe gangan, bọ́n ṣe ń ṣe dáadáa ni, kó tó gba ọmọbìnrin yẹn, á pe kí ni? Á pe babaláwo, á pe àwọn adífáàlú pé ẹ bá òun yẹ nǹkan kan wò. Wọ́n á lè sọ fún pé ohun kan tẹ́ ẹ rí bí oore tẹ́ ẹ fẹ́ gbà yìí kì í ṣe oore tó dáa o, kì í ṣe torí òní o, torí ọjọ́ iwájú ni, ẹ mọ́ gbà o. Wọ́n lè gbà á nímọ̀ràn bẹ́ẹ̀. Ó wá kù sọ́wọ́ ẹ̀ bóyá yóò gbà, bóyá kò ní gbà. Ẹ wá já padà lọ, ẹ já lọ túnú ìtàn. Èmi ò rí o, ṣùgbọ́n ẹni tó bá rí, ẹ lè bá mi mú jáde kẹ́ wá ṣàlàyé ẹ, kẹ́ wá fi hàn mí. Láyé jọ́hun, gbogbo àwọn bàbá tó jókòó sórí àpèrè ní gbogbo ilẹ̀ tá à ń pè nílẹ̀ kóòtù àjèrè pátápátá, ẹ bá mi mú àwọn tó lọ sí ilẹ̀ Fúlàní tó lọ fẹ́yàwó wá sínú ààfin, tó sì ṣe abiyamọ fún wọn, tó ń bímọ fún wọn, ẹ lọ bá mi mú wọn jáde wá. Mi ò sọ tàwọn ọba àgbàlódé tìsín yìí o, mi ò sọ àwọn ọba tìsín yìí o, àwọn ọba àgbà yẹn. Mi ò dẹ̀ sọ̀rọ̀ wọ́n lọ sógun wọ́n kẹ́rú, àmọ́rú ẹ̀yà tẹ́rù yẹn jẹ́, ó ti yé yín. Mò ń sọ̀rọ̀ pé nínú àwọn ọba ilẹ̀ kóòtù àjíire ìgbà yẹn, mélòó nínú wọn ló gbéra láti ilẹ̀ kóòtù àjíire tó lọ sílùú àwọn Fúlàní tó wá ní ẹ̀mí Fúlàní ó yá fún mi lọ́mọ ẹ̀ kan, mo fẹ́ fi ṣèyàwó, ẹ dákun ẹ tọ́ka ìsinmi ẹ tó bá mọ̀ nínú yín. Ṣùgbọ́n àṣìṣe kan táwọn kan láàárín wọn ṣe tá a ti mọ àwọn yẹn, ṣùgbọ́n tá à ní dárúkọ wọn nítorí pé ohun tá à ń ṣe, ohun tá à ń sọ yìí kì í ṣe tìjà o, kì í ṣe tìjà o, ṣùgbọ́n torí pé ká àrùn tí mò ń sọ yìí mi ò tí ì tú lọ sínú o. Fèrèfèrè òkè ẹ̀ ni mò ń ré, mò ń retí ẹni tó ṣẹ́rí bá má ṣe ń yín náà kínní yìí sókè. Èmi ń tèmi o, màá rọra máa bá wọn yín jẹ kínkìnkín. Ó dìgbà tí wọ́n bá yin dé ibi tí a ti máa wá sọ ògúlùtù ẹ̀ lù wọ́n gangan gangan, a máa wá gbé jáde, a máa wá sọ lù wọ́n. Kì í ṣe ti bẹ̀rù o, ṣùgbọ́n ti pé ìjà ìfẹ́, ìjà akẹ́rù mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà, kí jòyè mọ́ ṣe bí ọba alágbo, òun lélẹ́yìí tá a fẹ́ bára wa jà tá à ń sọ lọ́wọ́ yìí, òun lélẹ́yìí tá à ń sọ lọ́wọ́ tá à ń bára wa fà yìí. Kì í ṣe ìjà ipe bóyá kó mú ẹ̀mí ẹnìkankan lọ àbí kí adẹ́yẹ sẹ́nìkankan. Ẹni tí wọ́n bá dẹ́yẹ sí, akèrègbè ni ó sọ ibi tí wọ́n fokùn sí lọ́rùn òun. Mò ń bá ọ̀rọ̀ yìí bọ̀, màá dẹ̀ bá gúnlẹ̀ síbi tí mo fẹ́ bá gúnlẹ̀ sí láṣẹ Èdùmàrè. Now, ẹ lè rí ọba kankan tó ṣe bẹ́ẹ̀ gbà yẹn. Ìdí ni pé ó yé wọn, wọ́n gbọ́n débẹ̀. Ṣùgbọ́n àṣìṣe kan tí àwọn nǹkan ṣe tó dẹ̀ jẹ́ pé òun ló ń kó ìpalára bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí wọ́n wà nílẹ̀ kóòtù àjíire ńgbà yẹn, tó fi dàbí pé ogun Fúlàní ń jà wọ́n gbogbo ìgbà, wọn ò rọ́wọ́ gbé, wọn ò rí nǹkan kan ṣe sí. Inú mi dùn pé nínú ìtàn tí wọ́n ń sọ fún wa àti gbogbo nǹkan tí à ń gbọ́, inú ẹ̀ náà la wá padà sí. Lọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń yé wa pé kí ló dé táwọn èèyàn wọ̀nyí tí wọ́n ní access tí wọ́n fi ń wọnú ilẹ̀ wa wá tán fi ń pa gbogbo orú tú yìí. Access tí wọ́n ní ni ọ̀rẹ́ táwọn èèyàn kan ń bá wọn ṣe, ọ̀rẹ́ táwọn èèyàn kan láàárín wa ń bá wọn ṣe, tó jẹ́ pé tán bá ti nílò wọn, wọ́n máa ń pè wọ́n, wọ́n máa ń fà wọ́n mọ́ra. Kódà wọ́n sì ń hùwà yẹn dìsìn. Àwọn kan láàárín wa bọ́n bá ti ṣe tán pé àlẹ́ mi náà fẹ́ so lórí, èmi náà fẹ́ jẹnu owó tán náà ń jẹ tán ń pín, wọn bẹ̀sùbẹ̀gbà, wọn á lọ darapọ̀ mọ́ àwọn èèyàn yẹn, àwọn náà máa máa bá ṣe. Wọn ò ní kọ̀ bí gbogbo àwọn ọmọ Yorùbá tó kù bá bá ń pariwo tá a bá ń ké, wọn ò ní dá wa lóhùn. Ìwà yẹn sì wà lára wọn. Ìwà yẹn dẹ̀ kún ara ohun tí èmi àtẹ̀yin tá a rí lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí kan nínú àwọn bàbá wa tẹnu ń kùn lọ́wọ́lọ́wọ́, tí wọ́n rin ìrìn àjò yẹn lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí wọ́n sì débẹ̀, tí wọ́n lọ ń pa ìtàn rándanràndan, ìtàn rédèrèdè. So wọ́n ń pàrokò ránṣẹ́ sí wa, ṣùgbọ́n nítorí rìkísí, nítorí àbòsí, àwọn kan láàárín wa wọ́n fẹ́ máa ṣe bíi pé ọ̀rọ̀ yẹn ò yé àwọn. Wọ́n ládàbà ń pògèdè bíi pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ló ń tìrì. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Ẹjá ti bíbá ẹ mu. Ẹ wo gbogbo àwọn èèyàn tó wà nínú àwọn tí wọ́n bá kábíyèsí wa yẹn rìn lọ sí Àbújá. Ẹ tó wá wo gbogbo àwọn èèyàn tó wà nínú àwọn tí wọ́n bá kábíyèsí wa yẹn rìn lọ sí ọ̀dọ̀ Sultan Sokoto.
Ẹ máa mú méjì mẹ́ta jáde nínú wọn tó jẹ́ pé wọ́n ti fi àpẹẹrẹ ẹ̀ hàn wá pé àwọn náà fẹ́ lówó, àwọn fẹ́ lọ́rọ̀. Nídìí èyí, àwọn náà ṣetán àti darapọ̀ mọ́ Fúlàní. Wọ́n dẹ̀ ti ń fàpẹẹrẹ ẹ̀ hàn wá. Nínú ẹ̀ láti rẹ́ni tó lọ sílùú Ìlọrin tá a pè ní kábíyèsí, tó lọ ń forí adé kúnlẹ̀ fún Emir of Ìlọrin. Emir of Ìlọrin, ẹ foríjì mi tó bá dàbí ẹ̀ṣẹ̀, mi ò tàbùkù yín o. Mò ń sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá àtòhun tí mo rí tí wọ́n forí adé ṣe tí ò dáa. Ẹ òun ló mú orúkọ yín wá sẹ́nu mi, because I don't have anything against you, but I have something against what that royal father did that day. I am not happy with it. Kò yẹ kó ṣẹlẹ̀. Now, the same set of people yẹn náà lẹ máa rí tí wọ́n kó lẹ́yìn tí wọ́n jọ lọ sí Sokoto. Ìwọ tí Elédùmarè bá jogún ọpọlọ fún, ó yẹ kó ti máa ṣe calculation, ó yẹ kí nǹkan kan ti máa yé ẹ, ó dẹ̀ ti yẹ kó mọ ìdí tó fi ń rí bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ọ̀rẹ́ wa Gigolo of Africa, ẹ Rashidi, ẹ oníspandex of Gigolo land. Ẹ má gbàgbé ìgbà tóun náà dé, kí ló ṣe, níbo ló lọ? Fọ́nrán tá a ti fi hàn gbogbo wa tí ò rújú, ìyàwó rẹ̀ tó fẹ́ ń gbà yẹn, ọmọ Jamaica, ṣe rántí? Ó sọ fún wa, ó ló ti sọ wípé ó di dandan kóun lọ darapọ̀ mọ́ wọn lókè ọ̀yà. Ìwọ tó o bá bá wọn Fúlàní ṣe, o ò lè rí ṣe, o ò dẹ̀ lè lẹ́nu ń bẹ̀, which that was exactly what he did. Ṣé mọ̀ pé ó ṣe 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 débi pé ó mú ìyàwó ń bẹ̀, ó mú sínú ààfin? Ohun tí àwọn bàbá tìjà àrùn, tìjà ẹ̀fà, tìjà ẹ̀wá tí wọ́n ti lọ tí wọ́n dánwò, òun làwọn ń dánwò, nítorí pé lójú tiwọn, orí àwọn bàbá yẹn ò pé, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn bàbá yẹn ò mowó ná tiwọn, àmọ́ àwọn fi pé àwọn làwọn gbọ́n, àwọn làwọn mowó ná. Nígbà tó sì ṣe pé ó di dandan káwọn bá Fúlàní ṣe káwọn tó lè ráàyè síbi tó wó wà, kó tó di pẹ́nu àwọn á tó bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ máa rí tí wọ́n máa pariwo bíi pé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n gbé dání, ẹ Islam ní Islam, irọ́ ló wà ní díẹ̀, ó lè ní gbogbo wọn, owó tán máa rí ń bẹ̀ ni. That is why àwọn èèyàn á sọ fún yín pé ẹ eléyìí ó lọ church tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyí ló ṣe déédéé ló ń pariwo, ló ní mùsùlùmí lòun, ló wá ní òun gbọ́rọ̀ mùsùlùmí lórí, ló wá ń pariwo. Irọ́ ń parọ́ fúnrọ́. Ẹ àmọ́ ń bíra mi léèrè, why is it always Canada? Ó ṣe jẹ́ Canada kan iná ni, Canada kan iná ni, the same Canada. Why? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Láyé jọ́hun, gbogbo àwọn bàbá yìí wọ́n fara ṣiṣẹ́, òun láyé ṣe ń wárìrì fún wọn ní gbogbo ìlú ṣe ń tẹríba fún wọn, wípé wọ́n rí wọn gẹ́gẹ́ bí olórí, wọ́n rí wọn bí aṣáájú gidi tó nífẹ̀ẹ́ gbogbo ẹni tó wà lábẹ́, tó dẹ̀ ṣetán láti ṣe kíni, láti jà fitafita. Lọ́pọ̀lọpọ̀ wọn gan tó jẹ́ pé wọ́n fẹ̀mí ara wọn lélẹ̀ torí pé kí ìlú yẹn kó má bàa túká, kó má bàa dàrú ni. Ó kún ara ọ̀wọ̀ àti àpọ́nlé tó ń bá àwọn àpèrè, that throne tó ń bá wá, àpọ́nlé àtọ̀wọ̀ tó ń bá wá nìyẹn. Bó bá jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tá à ń rí lé ní bọ́n ṣe ń ṣe yìí làwọn bàbá yẹn ṣe ṣe nígbà yẹn ni, kò ní sí nǹkan tó ń jẹ́ àpọ́nlé àti ọ̀wọ̀ fún wọn. Ẹ rí i pé gbà táwọn kan tí wọ́n kó ará àta mọ́ra tán fi ń kógun ja ọmọ ìyá ọmọ bàbá wọn, àpọ́nlé àtọ̀wọ̀ tó wà lára wọn, àwọn tí wọ́n lọ ń fojú di, tó ń fojú wọn gbolẹ̀, wọ́n gbéná wojú wọn, wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n yọ àpọ́nlé àti ọ̀wọ̀ tó wà lára wọn kúrò pé ah, ewé ló wà lára aṣọ tá à ń pọ́n súlẹ̀. Wọ́n yọ àpọ́nlé àti ọ̀wọ̀ yẹn kúrò ńbẹ̀, wọ́n fojú wọn gbolẹ̀. Wọ́n lé èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké, àwo ló ń gbáwo nígbọ̀wọ́, báwo bá gbáwo nígbọ̀wọ́, àwo àti àwo àyà. Wípé ibikíbi nílẹ̀ Yorùbá was once a great place it's because everybody cooperate, everybody ṣiṣẹ́ papọ̀ ni, not because pé èèyàn kan was all in all. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe kó àlejò mọ́ra tẹ́ fi ń kógun ja ọmọ ìyá àtọmọ bàbá yín, ìyẹn wà lápá kan, wà lẹ́gbẹ̀ẹ́ kan. Kó lè yí ẹ dáadáa, padà sílùú Ìlọrin, ojú wo ohun tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Go back and reflect on Afonja story, you will understand everything. The same method yẹn tí Àfọ̀njá ti mọ̀ pé wọ́n máa ń lò, òun náà làfọ̀njá fẹ́ lò nílọrin, ló ṣe kó àwọn tó kó mọ́ra yẹn mọ́ra, tí ò mọ̀ pé àwọn ni ó ṣekú pa wọn. Ẹ jọ, ṣé ọ̀bọ Àfọ̀njá sójèrè bọ̀ lẹ́yìn ọkọ̀? Ẹ bá mi dáhùn béèrè yẹn, ẹ bá mi dáhùn béèrè yẹn. Jọ, ṣé ọ̀bọ Àfọ̀njá sójèrè bọ̀ lẹ́yìn ọkọ̀? Pẹ̀lú gbogbo ohun tó wù kí wọ́n sọ pé wọ́n ṣe fún Àfọ̀njá ńgbà yẹn tó jọ Àfọ̀njá lójú, pẹ̀lú gbogbo ogun tó wù kán tẹ̀lé lọ tán bá bá àwọn ọmọ ìyá rẹ̀ jà, nígbẹ̀yìngbẹ̀yìn kí ló ṣẹlẹ̀ sáfọ̀njá? Ìlú yẹn lénìí, ṣé controversy ò sí lórí ẹ̀? Ṣé ọ̀bọ jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ ńbẹ̀ yẹn? Ọ̀bọ ò jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ o.
at all. Ọ̀bọ Àfọ̀njá ò jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ Àfáà Álímì tó tẹ̀lé. Bó tiẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí ohun tá à ń gbọ́ tó ń sọ fún wa lénìí, Àfáà Álímì ti lọ, òun kọ́ ló ṣe nǹkan kan, ṣùgbọ́n ọmọ rẹ̀ òun ló ṣe nǹkan, which means it's still the same thing. Ọ̀bọ yìí jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ ti ń yọ́lẹ̀ dà wọ́n lóhun búburú a máa yọ́rù wọn ṣe. Now, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń gbé. Ẹ ṣé bàbá, ẹ ṣé màmá mi, ẹ ṣé màmá mi, ẹ ṣé ìyá mi Ọmọlára Ògúndáre, ẹ ṣé gan ni. Wọ́n ní gbogbo ẹni tó bá ti ń yọ́lẹ̀ dà, ohun búburú a máa yọ́rù wọn ṣe. Ṣé gbogbo àyọ́lẹ̀ dà? Mo ti gbọ́ tí àwọn bàbá mi kan tán jù mí lọ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn tán ti fi ṣètò. Wọ́n ní àwọn wo ló tú ìlú wa, ìlú olókìkí, ìlú tí gbogbo wa máa fi ń halẹ̀, ìlú tí gbogbo wa máa fi ń sọ̀rọ̀, tá a fi ń yangàn, kó tó di pé àwọn kan fẹ́ máa sọ fún wa sí pé kì í ṣèlú gbogbo wa o, àwọn làwọn nílùú àwọn o, ẹ fìlú àwọn lẹ̀ fáwọn. Ìyẹn ìlú Ọ̀yọ́. Bàbá wa yẹn béèrè, wọ́n ní káwọn yẹn wá dá wọn lóhùn. Àwọn wo ló tú Ọ̀yọ́ àkọ́kọ́ tán tú káńbi tó wà? Àwọn wo ló tú kejì ká? Is it not the same people? Why tí wọ́n overpower Ọ̀yọ́? Why tí wọ́n lé wọn bí àkọ́kọ́ tán lé wọn bí ẹ̀kejì kó tó di pé Ìbàdàn rose to the occasion and saved them? Why? Ṣé kìí ṣe pé torí pé ẹ ti lọ fi sàárè bàbá afọ́jú, ẹ ti fi hàn àlejò ńgbà tẹ́ rò pé ẹ nílò ìrànlọ́wọ́ wọn láti máa fìyà jẹ ọmọ ìyá yín, tẹ́ ẹ mọ̀ pé ẹdìyẹ yín tó ń tọ̀ sísàsùn, sàárè ara ẹ̀ ló ń bàjẹ́? Ìwà yẹn lẹ tún ti mú pọ̀n yìí, orí ọ̀nà yẹn lẹ tún ti tẹsẹ̀ bọ̀ tẹ́ tún rìn yìí. Ìwà yẹn òun lẹ tún ti mú pọ̀n, orí ọ̀nà yẹn òun lẹ tẹsẹ̀ bọ̀ tẹ́ tún ti rìn padà, orí ọ̀nà yẹn òun lẹ tún bọ́ sí tẹ́ tún rìn. Ohun tó kàn ń dùn mí, tó ń kọ mí lóminú ni pé ibi tí ẹ wà yẹn is a strategic point tó jẹ́ pé tóhunkóhun bá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, tí àwọn ará bí bá gba ibẹ̀ yẹn, á kó bá ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá. Tí àwọn ilẹ̀ Yorùbá yẹn, or let me say, á kó bá ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ kóòtù àjíire. Tí àwọn ilẹ̀ kóòtù àjíire yẹn, tí wọ́n bá tètè lọ máa sán ọ̀já wọn báyìí, yóò ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kí wọ́n tètè ṣe kíni báyìí, kí wọ́n sán ṣòkòtò wọn kó lè kán sán ọ̀já wọn. Kóníkálukú sọ di ojú lalákàn fi ń sọrí. Ẹ rántí ayé dẹmọ mo wà, bó rójú mi, bó rọ́wọ́ mi, ó rọ́kàn mi. Ó dàbí pé a tún ti wà ní situation yẹn now, a ti wà ní àkókò yẹn padà báyìí. Mo lè kéré láyé ìgbà dẹmọ mo wà, gbọ́ pé wọ́n tí ì bí mi, irọ́ lẹni tó bá sọ bẹ́ẹ̀ pa. Mo kàn lè kéré ni, gbọ́ pé yàn kan ní wọ́n tí ì bí mi, irọ́ ni. Ayé dẹmọ mo wà, bó rọ́wọ́ mi, bó rójú mi, ò rọ́kàn mi. Ṣé kìí ṣe ìrìn àjò yẹn la tún ti bẹ̀rẹ̀ yìí? Gbogbo wa jọ ń fìdí ròdí, gbogbo wa jọ ń bára wa ṣe. A rò pé pẹ̀lú inú kan àtọkàn kan ni. A dẹ̀ mọ̀ pé àwọn kan ti ní ulterior motive, wọ́n ti ní another plan lẹ́gbẹ̀ẹ́ wa. Abájọ bọ́n bá ti ní Yorùbá Nation kíní kan kíkan, wọ́n ti dé, wọ́n ti bẹ̀rẹ̀ ariwo, wọ́n ti ń fọwọ́ lálẹ̀, wọ́n ti fẹ́gẹ̀, wọ́n ti fẹ̀ kẹ̀kẹ́ bíi kékeré nìkan kan mọ́ sọ̀rọ̀. Àṣé ohun tó ń rọ̀nù riot inú brain yín nìyẹn, ẹ̀yin lẹ́ni Yorùbá Nation. Dánimọ̀ máa lè kò ní dáa fọ́mọ tó ń jẹ́ eru. Ọlọ́run o, gbogbo òkúta ẹ ti sin, ẹsẹ̀ ló ti yọ síta yìí. Ó wà ń bí o, ó wà ń bí. Gbogbo òkú yín tẹ́ ẹ sin pátápátá, ẹsẹ̀ yọ síta, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ dáadáa. Bàbá ń bàbá tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ má rò pé wọ́n ti dákẹ́. Ẹ wọn ẹ ń tanra yín ni o, ẹ ń tanra yín. Ohun tó ṣe bàbá yẹn tí bàbá yẹn fi kú, èmi ò mọ̀ o, bọ̀ ìwádìí gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ẹni tájèrè ọ̀rọ̀ yẹn bá dẹ̀ já mọ́ lórí, gbogbo ẹni tájèrè ọ̀rọ̀ yẹn bá já mọ́ lórí, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, wọ́n gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ìwọ̀nba ibi tí ẹ̀ṣẹ̀ oníkálukú bá mọ nínú ẹ̀ náà ni ó jìyà mọ́. Mo gbọ́ ń pẹ́ ẹ, èmi ni mo sọ fún ọ pé kọ́kàn discipline ẹ̀ lásán kó fi gbọ́n, oníyà ẹ̀ṣẹ̀ tó jẹ, nítorí pé kí ni ó ìṣe agbófinró. The law court is there. Béèyàn bá ṣẹ̀ ẹ́, gbẹ́jọ́ rẹ̀ lọ sí kóòtù, jẹ́ kí ilé ẹjọ́ dájọ́ ẹ̀, jẹ́ kí ìjọba fúnra wọn fìyà jẹ. Ẹ gba anybody ò sí lọ́wọ́ anybody. Àpọ́nlé àtọ̀wọ̀ òun ló wà ń bẹ̀. Àpọ́nlé àtọ̀wọ̀ tó sì wà lára su òun ló jẹ́ àmọ́ fi ewé bò ó. Respect dẹ̀ ni wọ́n ní it is reciprocal. Respect begets respect. When you feel like you are not going to respect people and people are respecting you, ah, you will not be prepared to be disrespected in every aspect.
Yes, be prepared. Bàbá mi, this is not about there is no justice in Nigeria. Wọ́n bá lè ṣèwádìí ọ̀rọ̀ yẹn tán, lè gbé òkodoro ọ̀rọ̀ jáde. If Nigeria is not ready to move a needle on that case, then ibòmíì wà tí wọ́n lè gbé lọ, that something will be triggered and something will happen. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, wọ́n ní àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n ń look into it lọ́wọ́. Then wọ́n ní àwọn àgbàlagbà kan náà, wọ́n ń gbìyànjú àti wá kúlẹ̀kúlẹ̀ lọ́wọ́. Ẹ ìbọn ní bójú bá farabalẹ̀ àrímú, ẹ jà farabalẹ̀. Nígbà tí ì ṣe pé bóyá a fẹ́ jà àbá fẹ́ dalẹ̀ Yorùbá rú, á farabalẹ̀ náà ni. The only thing tèmi, message àti warning tèmi kàn ń pass sí àwọn bàbá yẹn àti gbogbo àwọn tó náà ń ṣèwádìí, ẹ mọ́ rò pé ẹ fi ọ̀rọ̀ ẹnu ẹ fi pẹ̀tù sáwọn èèyàn nínú, ọ̀rọ̀ yẹn á wá lọ oko, á lọ odò, á jẹ lọ mú mi. Rárá o, gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín lénìí. It's a lot of people that are waiting. Wọ́n dẹ̀ ní duration o, ó ní time tán fún yín kẹ́ fi ṣèwádìí yín, tó yẹ pé táwọn bá gbúròó yín, they are coming out o, they are coming out. Rate àti ariwo tán dẹ̀ máa fi jáde, bóyá ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé àwọn mọ̀ nǹkan ọ̀rọ̀ yẹn, àwọn ń wádìí ẹ̀ gan, bóyá lẹ̀ ní jáwọ́ tẹ̀ ní sákò pé ẹ padà mọ nǹkan kan tó bá ṣe pé ẹ fẹ́ ṣàbòsí, ẹ fẹ́ dọwọ́ bò mọ́lẹ̀ ni. Ohun tó ṣe kókó tí ó ti pé yín ni pé just do the needful, do the right thing. Yes, kò sẹ́ni tó sọ pé èèyàn kankan. Bẹ́ẹ̀ ni bàbá. In fact, ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀ kẹ́ ẹ wo, mo ti ṣí ojú òpó lẹ̀, ẹ lè pè báyìí tẹ́ bá fẹ́ pè. Ẹ ti lè pè báyìí tẹ́ bá fẹ́ pè bàbá. Ẹ mò ń tan fóònù yẹn lọ́wọ́, ẹ lè pè báyìí. Ẹ bá ti ṣe tán tẹ́ fẹ́ pè, ẹ ti lè pè bàbá. So feel free, sir, anytime you are ready you can call. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ, à ń retí ìwádìí tẹ̀ ń ṣe. A sọ pé èèyàn kankan ló ṣe nǹkan kan. Lọ wo gbogbo fídíò mi, èmi ò tí ì bá wọn sọ pé èèyàn kankan ló ṣe nǹkan kan. Mi ò dẹ̀ tí ì bá wọn sọ pé wọ́n fi nǹkan kan lù, wọ́n fi nǹkan kan lù. Ṣùgbọ́n nǹkan kan tó dájú ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin tí bàbá yẹn wá, ó ní nǹkan kan ṣe pẹ̀lú bọ́jọ́ kú bàbá yẹn ṣe yá. Ẹ jẹ́ kí n gbé ìpè bàbá wa tí wọ́n ń pè yìí. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá. Yes sir, mo ti gbé yín sórí afẹ́fẹ́ sir.
Ẹ káàsán.
Ẹ ṣeun bàbá.
Ẹ dẹ̀ kúrọ̀lẹ́.
Yes sir, thank you sir.
Gbogbo àwọn tó ń gbọ́ yín.
Ẹ ṣeun bàbá.
Á dára fún yín.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, alálẹ̀ ilẹ̀ káàárọ̀ ojíire, wọ́n máa wà pẹ̀lú yín.
Àṣẹ bàbá mi.
Ẹni bá robi tó robi tó robi tó robi ròyìn sí ọmọ, sí aya àbí sí anybody tó súnmọ́ yín, orí wọn ni wọ́n máa fi gbé lágbára Èdùmàrè.
Àṣẹ bàbá mi, àṣẹ, àṣẹ.
Elédùmarè á máa wà pẹ̀lú yín.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Ọ̀rọ̀ kékeré kan ni mo fẹ́ sọ.
Ẹ tẹ̀síwájú.
Ṣé ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ifá. Àwọn kan sọ pé Ifá ṣì mú, Ifá ò ṣì mú o.
No.
Jẹ́ mo tẹ̀kẹ́ ní ẹ, mo wá jókòó, mo wá rò pé àá, Ifá yìí ó máa mọ nǹkan tó ń ṣe. Ifá máa mọ nǹkan tó ń ṣe. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ifá. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá. Wọ́n ní ṣe Ifá ṣì mú ni? Ifá ò ṣì mú o. Ifá mú dáadáa, Ifá mú dáadáa. Ṣé ẹ rí nǹkan tó ti ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ sí tí Ifá lọ mú irú ẹni báyìí, Ifá mọ irú èèyàn tó ń fẹ́ mú, ó mọ irú nǹkan tó wà nú ẹ̀, ó mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀, ó mọ irú nǹkan tó fẹ́ tú jáde. Ifá mọ nǹkan tó fẹ́ tú jáde tó fi mú irú ẹni yìí pé kó jọba. Dr. Mike.
À ń gbọ́ yín bàbá.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kí irú àkókò báyìí kó wá. Tá a bá ti lọ gba Yorùbá Nation pẹ̀lú bó ṣe ṣẹlẹ̀ yìí, ìgbà yẹn lẹ́wàá rí ogun lẹ́yìn ọmọ Yorùbá, ogun burúkú, ogun tí ó máa dìde ní tá a máa para wa anyhow. Nítorí nǹkan tí ẹ wá wo nǹkan tí Ifá ṣe tó jẹ́ kí gbogbo nǹkan tó wà nínú olúkálùkù tó jẹ́ kí wọ́n wo jáde sí even before ká tó wá move forward, ká tó sọ pé a fẹ́ gba Yorùbá Nation. Bí Ifá ò bá múrú ẹni, olúkálùkù á gbé gbogbo nǹkan tó wà nínú ẹ̀, á gbé sínú, a máa rò pé a jọ wà ní the same line. A máa rò pé àjọ ń ṣe àjọ ń ro bákan náà ni. A máa rò pé ọ̀nà kan ní gbogbo wa jọ wà pọ̀. Nígbà tá a bá wà gbà tán, ẹ wà rí ogun bóyá àwọn fẹ́ jẹ president ilẹ̀ Yorùbá ní wàhálà bẹ́ẹ̀. Ibẹ̀lẹ̀ wa máa rí ìtàn àwa ní Yorùbá, àwọn kan kì í ṣe Yorùbá, àwọn tó jẹ́ Yorùbá lélẹ̀, àwọn kìíní kan ní Yorùbá. Ẹ wà rí ogun abẹ́ ibi tí ìjà dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀tá wa ní pé àwọn kan wá wò pé wọ́n ní Ifá ṣe mistake. Ifá ò ṣe mistake, ó mú dáadáa, ó mú dáadáa, ó jẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀ pé tẹ́ẹ̀tì ẹ̀ tó rìn ìrìn àjò ẹ ní ìrìn àjò nísìnyí.
Eléyìí gan-an ni wípé gbogbo yín gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan, ẹ gbọ́dọ̀ jókòó, kẹ́ sọ̀rọ̀, kẹ́ mọ ibi tẹ́ lọ, ẹ gbọ́dọ̀ àgbì, ẹ gbọ́dọ̀ mọ irú àwọn èèyàn tẹ́ fẹ́ darapọ̀ mọ́, ẹ gbọ́dọ̀ mọ irú nǹkan tẹ́ fẹ́ jọ ṣe. Ibi tí mo ti ń dúpẹ́ lọ́wọ́ Ifá nìyẹn o. Tí mò ń dúpẹ́ lọ́wọ́ Ifá, Ifá mú dáadáa tó fi múlò ẹni tí gbogbo nǹkan tó wà ní olúkálùkù tí wọ́n ń jáde sí, tí gbogbo nǹkan tó jẹ́ pé àwọn mẹ́rin, tí gbogbo àwọn tó wà nínú Yorùbá Nation nígbà yẹn náà, tí gbogbo wọn ń sá, ẹni bẹ́ẹ̀ ṣe sọ, àwọn náà ló máa kọ́kọ́ sá jáde wá. Bíi pé everybody has hidden agenda. Olúkálùkù wọn ní agenda, wọ́n dúró, wọ́n wò ó, ẹ jẹ́ kí wọ́n bá ẹ jẹ́ kí Yorùbá Nation náà kó ṣẹlẹ̀. Àwa bẹ́ẹ̀ ìtàn àwa jáde, àwa ní Yorùbá, àwọn kan ní Yorùbá. Ṣé ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ irú ìtàn yẹn, bóyá irú àwọn tó wá ní Ọ̀yọ́ tí wọ́n sọ pé àwọn ní Yorùbá, wọ́n sọ pé àwọn ní ibẹ̀ ní nǹkan gbọ́dọ̀ ti jáde. Àwọn ní àwọn lélẹ̀ ibẹ̀ lẹ́wàá máa rí ọ̀tẹ̀, ẹ máa rí ìjà, ẹ máa rí ogun, á máa dìde síra wa. Àwọn tó wá, àwọn tá a kúrò lọ́dọ̀ wọn, wọn máa fi wá di ẹ̀yẹ wá níṣẹ́ yìí. À ń sọ fún wọn gbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ Yorùbá Nation. Ọ̀tá dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá ló mú gbogbo ẹ̀ jáde sí. Ifá ló mú gbogbo ilé tó ń jáde. Mo wá dúró, àwọn kan wá ní wọ́n fẹ́ ṣe Yorùbá Nation rally, which is very good, ètò dáa. Ṣùgbọ́n ká ní wọ́n lè ṣe rally yẹn kí wọ́n fi mú àwọn ọba wọ̀nyí, wọ́n fi jẹ́ kí everybody wá jókòó. Wọ́n ní ká bẹ̀rẹ̀, ká wá dà á, ká dà á lẹ̀, ká da everything lẹ̀ sí, ká wá ṣá, ká ṣá, ká gbogbo wá jókòó pé yes, níbo la wà, níbo la ń lọ, ṣé ká lọ báyìí àbí ká lọ báyìí? Because ó dàbí pé Yorùbá Nation sì, ó dàbí pé àwa kan fẹ́ bí ẹ bẹ́ẹ̀, àwọn kan ò fẹ́, àwọn kan tó dẹ̀ fẹ́, wọ́n wà nú àwọn tó fẹ́ tí wọ́n pa irọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ifá, èmi máa dúpẹ́ lọ́wọ́ Ifá ni o. Bẹ́ẹ̀ ni, màá máa dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá ló tú gbogbo ilé rẹ̀. Bí o bá ṣe Ifá ni, kò sí ẹni, kò síbi tá a fi lè mọ̀. Òun ló múrú ẹni yìí wá pẹ̀lú ìwà, pẹ̀lú everything yẹn, tó jẹ́ kí everything wá tú jáde, tó jẹ́ ká wá rí kí history tó wà ní olúkálùkù tí wọ́n wá jáde sí. Dúpẹ́ lọ́wọ́ Ifá bá Dr. Mike. Nǹkan kékeré tí mo fẹ́ sọ nìyẹn o. Á dára fún yín.
Àṣẹ, bàbá mi.
Ọlọ́run á máa wà pẹ̀lú.
Àṣẹ.
Elédùmarè á máa tì mí lẹ́yìn.
Àṣẹ.
Ó dàbọ̀.
Ẹ ṣé, bàbá mi, àrí yín pẹ́, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Thank you so much. Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ bí bàbá ṣe bá wa sọ̀rọ̀. Ṣé rí gbogbo eléyìí kò í ṣe ohun tó wu ẹnikẹ́ni pé bóyá ká jáde ká wá máa sọ. Tó bá ń sọ pé kéèyàn wà tolerant, pé ká tolerate ara wa. Some of us have known these things for a very long time, but dákẹ́ pé we need to tolerate ourselves, pé ohun tó lọ ti lọ, ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká, because èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, àìmọye ọmọ ìlú yìí tí wọ́n jẹ́ dúdú tí wọ́n ti rí mi rí, tí wọ́n accuse mi, tí wọ́n ní ṣe báwọn bàbá tiyín ló ta àwọn bàbá ńlá bàbá tiwa sí oko ẹrú, pé kò tiẹ̀ yẹ káwọn fẹ́ràn wa. Ǹjẹ́ a lot of you gan, ǹjẹ́ ẹ mọ̀ pé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí tán fi kórìíra wa ńgbà míì, tí wọ́n fẹ́ bá wa ṣe àbí tán máa ń hùwà sí wa bákan bákan, ǹjẹ́ gbà pé torí èròǹgbà tán ní lọ́kàn pé ah, ṣe báwọn tó sọ pé àwọn bàbá wọn ló ta àwọn bàbá ńlá bàbá tiwa sóko ẹrú, ṣe báwọn lélẹ́yìí, báwo la ṣe wá fẹ́ rí wọn gẹ́gẹ́ bíi pé ara kan ni wá, àwọn tí wọ́n lè. Ó ti rẹ́ni tó jókòó tó bá mi sọ irú ọ̀rọ̀ yẹn rí, tó accuse mi, tó dẹ̀ bá mi ṣe debate lórí ẹ̀, tó dẹ̀ jẹ́ kó yé mi pé I have nothing to say, wípé ibi tèmi ti ń bọ̀ yẹn, àwọn tí èmi ń pè ní àwọn baba ńlá baba wa yẹn, àwọn ni wọ́n ta àwọn baba tàwọn sóko ẹrú, wípé irú ẹ̀gbọ́n àtàbúrò wo nìyẹn, irú relative wo nìyẹn tó ń tara wọn sóko ẹrú? Gbọ́n gbogbo ìgbà yẹn, ìfẹ́ ó rúbò wá lójú, kò jẹ́ ká rí kinní yẹn for what it is. But gbólóhùn tó tẹnu àwọn èèyàn wọn wọ̀nyí, kì í ṣe gbogbo wọn wọ̀, ẹ má get me wrong o, gbólóhùn tó tẹnu àwọn kan láàárín wọn jáde àtòun tán sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ló wá ṣí ọ̀pọ̀lọpọ̀ wa níyè pé ok, ohun tẹ́ ẹ tiẹ̀ ń sá fún, tẹ́ ẹ fẹ́ yẹ̀ díẹ̀ wò, tẹ́ ẹ fẹ́ wò pé báwo ló ṣe jẹ́, ìwọ fúnra rẹ máa bí rẹ nísìnyí. How many times have you asked yourself those questions pé as wise as we claim our ancestors to be, how did they get them to be in this situation? How did they capture them? How did they end up this way? Do you know how many times we've asked ourselves those questions? Tá a dẹ̀ ní answer fún, tá a mọ nǹkan tá a lè ṣe. Do you know? Now you have your answers. Àwọn ìdáhùn sáwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa ta ti ń bira wa, àwọn ìdáhùn yẹn wà nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ àtúntà ń sọ. Ìyẹn fún ìwọ tó o bá fẹ́ parọ́ tanra ẹ jẹ ni o. Ìwọ tó bá fẹ́ parọ́ tanra ẹ jẹ, bóyá nítorí ẹ̀sìn tí òun sìn, o wá fẹ́ accept fact àti truth yẹn pé ẹ̀sìn yẹn wà nínú ohun tí wọ́n fi wá kó wa lómi ọbẹ̀ jẹ, o fẹ́ wà ní state of denial.
You will not get to the root of it. Kò ní yé ẹ. But ìwọ tí Elédùmarè bá fún láǹfààní, tó bá ṣetán àti sí ọkàn ẹ payá, pàápàá jùlọ ìwọ tó bá jẹ́ Mùsùlùmí, you will find out a lot of havocs that was wreaked on our ancestors, on our thrones. Ó máa yé ẹ. Wọ́n fi ẹ̀sìn yẹn, wọ́n fi ṣe wá lọ́ṣẹ́. Ìgbà tó wá di pé ojú wa ṣí díẹ̀, kò fẹ́ work mọ́, the same method yẹn òun lè rí tí àwọn kan tẹ̀sẹ̀ dìde ní ìsìn tí wọ́n tún fẹ́ re-establish, tí wọ́n fẹ́ gbé wá. Gbogbo ẹ̀dẹ̀ tí ń jọra wọn o, ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. It's quite a pity. Ẹ jẹ́ sáré sọ nǹkan kan lórí ohun tí bàbá sọ tí bàbá ò fi parọ́. Èmi náà ní debate yẹn pẹ̀lú ẹnìkan. Ó ní, "Dr. Mike, you so much believe in this Baba Wande Abimbola and this so-called pé Ifá ló mú ẹni." Mo ní, "Yes, I still believe the man did the right thing and I have no reason to doubt his integrity because I've examined everything." Kí ni bàbá yẹn wá, àbí kí ni mo fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ tí bàbá fi parọ́ pé mi ò rí? So for that reason, mi ò ní gbà pé bàbá ní ulterior motive àbọ̀n parọ́ fún wa. Mo ní ṣùgbọ́n ṣé mo wá sọ fẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ yẹn, mo ní, ṣé ìwọ ti rò ó wò pé there is every possibility pé gbogbo ohun tí bàbá yẹn tó ní kí wọ́n ṣe tán tó fẹ́ nìyẹn jọba, àbí tán bá fẹ́ nìyẹn jọba tán, ṣé ìwọ mọ̀ bóyá gbogbo ẹ̀ náà ṣe, àbọ̀n dọ́gbọ́n sí, àbọ̀n ti ṣe àwọn nǹkan kan? Mo ní, then ṣé ìwọ mọ̀ bóyá, nítorí ìwọ tó bá jọmọ Yorùbá, tí ò bá yí ẹ, padà sọ́dọ̀ àwọn tó bá ní ìmọ̀ tán jágbàlagbà, sọ pé kí ló dé tán máa ń pe àwọn kan ní amáwo márò? Gbogbo ariwo, gbogbo ẹjọ́ tèmi àti ẹ̀ ń ròyìn, gbogbo ogun tá à ń láì, àwọn bàbá kan ti wà níbì kan, wọ́n mọ ibi tọ́rọ̀ ẹ̀ máa forí sọ, wọ́n mọ ohun tó máa ṣẹlẹ̀ bọ̀, wọ́n máa dákẹ́, wọ́n á máa wò wá. Irú wọn náà máa ń pè ní amáwo márò. Bàbá tá a dárúkọ gan sìn, ó ṣeé ṣe kí bàbá ti mọ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kán ti mọ̀ pé bọ́rọ̀ ìṣe gbọ́dọ̀ rìn nìyẹn, tó sì jẹ́ pé iṣẹ́ tí fárán wọn ni wọ́n á jẹ́, wọn dẹ̀ ní kọjá abẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé bàbá yẹn sì ní message míì tí wọ́n á fún wa, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ sìn bí wọ́n dẹ̀ ṣe ṣe nìyẹn, torí tó bá jẹ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn, bí ó ṣe rí nìyẹn. Ee, mo fi yẹn gbé ọ̀rọ̀ tí bàbá sọ nísìn, mo fi gbé lẹ́sẹ̀. Nígbà míì, ìyá mi á máa sọ fún mi dáadáa nígbà ayé ẹ̀, á ní nígbà míì tó bá ń ṣe nǹkan kan, tó ti ń ṣe lọ, tí gbogbo ẹni dàbí pé ó ń gún régé, ó ń lọ, ń lọ, tó kàn dín lójijì, tó rò pé ó ti fẹ́ parí, tó wá dàbí pé ó fẹ́ dàrú, tí gbogbo ẹ̀ wá rí rádaràda, tó wá dàbí pé kò lójútùú mọ́, pé kò kú òun bẹ́ẹ̀, kò tiẹ̀ sí nǹkan kan mọ́. Ó ní farabalẹ̀, fọkàn ẹ balẹ̀, sùn, ronú, má sáré, as in, don't be in a hurry to take any decision or partake in any action pé o fẹ́ alter nǹkan kan, bíi pé bóyá èèyàn kan o wá fẹ́ sáré lọ bá pé àkílẹ̀ lè bá ń ṣe sọ̀rọ̀ pé rárá, fara ẹ balẹ̀, Elédùmarè tó ń ṣe bẹ̀ ò tí kò ń di ìkòkò. Wípé nígbà míì, ohun tó bá máa dáa á kọ́kọ́ dàbí pé ó dàrú, á kọ́kọ́ dàbí pé kò lójútùú, wípé ṣùgbọ́n téèyàn bá farabalẹ̀, téèyàn rìn bó ṣe yẹ kéèyàn rìn, òun ló máa jẹ́ kó tò dáadáa. Brọ́dà mi kan ó sọ̀rọ̀ kan jọ́ kan, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kàn ń rẹ́rìn ni pé the same attitude tí mo ní òun lẹ́ni fi ń sọ̀rọ̀ yìí. Kí wá ní attitude tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀? Èmi máa ń nígbàgbọ́ pé tí n bá ń lé kinní kan tí ò bá tí ì bọ́ sí, kì í ṣe pé nǹkan yẹn ò ní bọ́ sí. Ó ní ẹ̀kọ́ kan tẹ́lẹ̀dùmarè fẹ́ jẹ́ kí n kọ́ tó máa wúlò fún mi tí nǹkan yẹn bá bọ́ sí. Tó bá jẹ́ ipò ni, mo nígbàgbọ́ pé ó lẹ́kọ̀ọ́ kan tẹ́lẹ̀dùmarè fẹ́ jẹ́ kí n kọ́ tó máa wúlò fún mi tí n bá dé ipò yẹn. Ṣùgbọ́n tí mi bá kọ́ ẹ̀kọ́ yẹn tí n bá dé ipò yẹn, àìní ìdánilẹ́kọ̀ọ́ àti àìkọ́ ẹ̀kọ́ yẹn ó lè ṣe àkóbá wípé èèyàn ń dá padà wálẹ̀. So níwọ̀nba àgbà tẹ́lẹ̀dùmarè ò fẹ́ jẹ́ kí n dá padà wálẹ̀, á rí i pé màá kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ yẹn ná. Tí bá wá kọ́ ẹ̀kọ́ yẹn tán, màá wá bọ́ síbi tó yẹ kí n bọ́ sí. Ìpele tó máa tẹ̀lé ló tún máa kù tí màá máa múra. Kì í ṣe pé ẹ̀rù á máa bà mí pé ìjákulẹ̀ á wá, wọ́n á tún jáyàn padà sẹ́yìn. Ìgbà tí brọ́dà mi yẹn ń sọ̀rọ̀ yẹn, mo rò, mo rẹ́rìn-ín. Tó a máa rí bẹ́ẹ̀ ń gbà míì, Elédùmarè á máa tòrìn àjò èèyàn bẹ́ẹ̀ ń gbà míì. Ẹ jẹ́ n tún ṣe bí àpẹẹrẹ fún yín. Ẹ lọ wo ìrìn àjò bàbá wa Ògèdèngbé Agbógungórò Àdìkàkà lójú ogun. Ẹ lọ wo ìtàn wọn dáadáa, ẹ lọ gbọ́ ohun tí wọ́n ní wọ́n sọ nípa àkọsẹ̀jayé wọn. Ẹ wá lọ wo bí bàbá yẹn ṣe rin ìrìn ẹ̀. This man that you and I are talking about today as a great warrior, as a great warlord, ẹni tí òyìnbó lè dídì mọ́ sanwó láti ìlú òyìnbó pé àwọn fẹ́ lọ wo ẹni tó ń jẹ́ orúkọ yẹn ẹ ní ilẹ̀ kóòtù àjíire. Ẹ mọ̀ pé nìyẹn òun ṣèyàn yẹpẹrẹ, ìṣèyàn kékeré. Ṣùgbọ́n tá bá wá sọ fún yín pé irú ẹni yẹn ó ti tẹríba lábẹ́ àwọn kan rí, ó ti kọ́ṣẹ́ ogun nílùú Ìbàdàn, òun náà ti jẹ́ ọmọ ogun fún wọn nílùú Ìbàdàn kó tó di pé kíni Kó tó di pé ó wá di olórí, ó di jagunjagun, ó di ìlú mọ̀ọ́ká, ó di ẹni tó dìde pé àní ìran Ìjẹ̀ṣà, èyí tó ń ṣe ara ìran tèmi, èmi tí mo jókòó yìí, wípé kò ní parun, ẹnìkankan ò dẹ̀ ní parun. Kò tí ì yé yín báyìí? So nígbà míì, Elédùmarè máa ń mọ̀ọ́mọ̀ tó ìrìn àjò àti nǹkan bẹ́ẹ̀. Tóhun tó ṣẹlẹ̀ yìí ò bá ṣẹlẹ̀, tí wọ́n bá máa ṣe gbogbo ohun tó ń ṣe yìí, báwo la ṣe mọ èrò tó wà nù wọn? Ẹ báwo la ṣe mọ̀ pé wọ́n ní irú gbogbo èrò yìí nínú? Báwo la ṣe mọ̀ pé irú ọ̀rọ̀ yìí ó ń lọ lẹ́yìn láàárín àwọn kan? Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ipò orí bó ṣe rí. Ọ̀rọ̀ àgbà kan ni ó ní bẹ́ẹ̀ yìí ò ṣe, èyí tí ò bá ṣe ò bá jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ yìí ò ṣe, èyí tí ò bá ṣe ò bá jù báyìí lọ. Ẹ má gbàgbé o, mo ti ṣí ojú òpó lẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé, tó bá fẹ́ dá sí ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti ṣí ojú òpó lẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ pè wọlé. Now, that being said, ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ wá rí i pé the same strategy tí wọ́n rò tán lò láyé jọ̀hún, bí wọ́n ṣe plant àwọn nǹkan tí wọ́n fi gbé ẹ̀sìn, tí wọ́n fi gba àṣà àti ìṣe wa kúrò. You know, when you talk about our culture and our traditions, ta ló yẹ kó jẹ́ alákòóso ẹ̀? Ta ló yẹ kó mú dání? Ṣèbọ́wọ́ ọba ló wà. Nínú ìwé ẹ̀rí tán sì ń fún wọn, tí mo sì nígbàgbọ́ pé bọ́n ṣe ń kọ́ síbẹ̀ dòní dọ̀la nìyẹn tán bá gbé lé wọn lọ́wọ́. Ohun tó kọ síbẹ̀ ni pé àwọn ni kíni? Àwọn ni alákòóso àṣà àti ìṣe ìlú tí wọ́n fi wọ́n jẹ ọba lé lórí yẹn. Lélẹ̀ tó mìín pé àwọn kan tá a ti rí tí wọ́n ń ṣe ohun tó lòdì sí àṣà àti ìṣe ìlú tí wọ́n fi wọ́n jọba lé lórí yẹn, wọ́n ti ṣẹ̀ sí òfin, wọ́n ti rú òfin. Ó dẹ̀ yẹ kí ìjọba fọwọ́ òfin gbé wọn, ṣùgbọ́n ẹ ní rí wọn kán ṣe bẹ́ẹ̀ nítorí pé politics ni wọ́n ń play. Politics ni wọ́n ń play, nítorí pé àwọn ẹlẹ́sìn tó gbé àwọn yẹn síbẹ̀, wọ́n ń halẹ̀ mọ́ àwọn tó wà nínú ìjọba pé tó bá sọ̀rọ̀, tó bá fọwọ́ kàn án, ò ní wọlé ìdìbò tó ń bọ̀. Ẹni tó bá nírọ́ ni mo pa, kó jáde kó wá já mi. Tó o bá mọ̀ pé bó ṣe rí ni mo ṣe sọ fún ẹ yẹn, jẹ́ n fún ẹ lápẹẹrẹ, jẹ́ n rán ẹ létí. Ìgbà tí ẹlẹ́nu gbọ̀ngbọ̀n, Mufti oníbẹ̀lẹ́nu, ọmọ ta ọmọ gáràjì tán fi jẹ, tán náà fi jẹ mufti níwò, ìgbà tí ó bọ́ síta tí ó sọ̀rọ̀ ńjọ́ sí, ojú èmi àtẹ̀yìn ló ṣe kan fòrọ̀ yálà yá àti baba ńlá baba gbogbo àwọn tó ń jẹ president, minister, governor, commissioner. Ó léyìí tán bá bí dáa nínú wọn, èyí tán bá bí dáa nínú wọn, kó má ṣòun táwọn bá ń fẹ́. Ẹ jọ, ṣé ẹ rò pé kò ní nǹkan tó gbójúlé? Ẹ rò pé kò ní nǹkan tó gbẹ́kẹ̀lé ni? Ǹjẹ́ rí wọn kàn fà á, kàn sọ fún kàn fà á létí? Ṣé mi àti ẹ ṣá lè jáde ká wá sọrú nǹkan tán tí ọ̀gbẹ́ni yẹn sọ? Ṣé wọ́n ti ní kí DSS kan máa lé wa kiri? Ọmọ tó jáde lásán, ọmọ youth corper tó jáde lásán tó sọ yí pé ìlú ò dáa, kí ni ìjọba ń ṣe? Èmi àti yín mọ nǹkan tán fojú ọmọ yẹn rí kí gbogbo èèyàn tó jáde pé kí ló dé, kí ló sọ, ohun tó ń ṣẹlẹ̀ ló sọ náà. Èmi àti yín mọ nǹkan tán fojú ẹ̀ rí. Idris Abdulkareem tó jáde ńgbà tí ọmọ Tinubu ń ṣẹnu fatafata, tó sọ̀rọ̀, tó ní, tó kọrin, èmi àti yín mọ ohun tán fojú ẹ̀ rí, àmọ́ ohun tán ṣe sí orin yẹn. Ẹ jọ, kí ló dé tí wọ́n dákẹ́ tán ṣe bíi pé wọ́n rí oníbẹ̀ lẹ́nu ẹ ọmọ gáràjì? Kí ló dé tán ṣe bíi pé wọ́n rí, bíi pé wọ́n gbọ́ ohun tó sọ? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Lẹ́yìn ìgbà yẹn ló jáde láàárín èmi àtẹ̀yìn ló sọ pé nígbà kófíìdì tí wọ́n ní kí gbogbo èèyàn mọ́ jáde, ó lóun lọ bá gómìnà, òun sì sọ àwọn nǹkan kan fún un. Ó ní fúnra gómìnà ló sọ fún un pé ẹ mọ́ lọ mọ́sálásí, kódà gbogbo àkókò tó bá wù yín ni kẹ́ máa lò ó bẹ̀. That was the period, the time tí wọ́n sọ fẹ́mi àtẹ̀yìn pé ẹni tí ó bá lọ ilé ìjọsìn, ẹ gbọ́dọ̀ ju wákàtí báyìí lọ kẹ́ kú òun bẹ̀. Òun jáde, ó ń sọ fún gbogbo wa pé gbà tóun lọ bẹ̀, tóun lọ halẹ̀ mọ́ wọn, they told him they can go and spend as much time they like and nobody will bother them. Ẹ jọ, kí ló lọ sọ fún wọn? Kí ló bá wọn sọ tí wọ́n ṣe fún ní àǹfààní pé ẹ lọ́mọ ṣe nǹkan tó bá wù yín, kò sẹ́ni tí ó yẹ̀ yín lọ́wọ́ ẹ̀ wò? Lẹ́yìn yẹn, èèyàn kan náà tá à ń sọ yìí, ó jáde, ó ní kí gbogbo mùsùlùmí tán lọ máa kọ́ ọmọ wọn bọ́n ṣe ń yìnbọn, bọ́n ṣe ń wẹ odò, bọ́n ṣe ń gún ọ̀bẹ, bọ́n ṣe ń gún àdá. Ojú èmi àtẹ̀yìn ló ṣe o. Wọ́n gbé o, wọ́n invite ẹ̀ sí anywhere o. Èèyàn kan tá a tún jọ ń sọ yìí nílẹ̀ Yorùbá wa yìí, nílẹ̀ kóòtù àjíire, ó bọ́ síta, òun àti brọ́dà rẹ̀ ẹ Àkànbí oníspandex, wọ́n ní àwọn pa àwọn ran àwọn Fúlàní lọ́wọ́ láti pa àwọn Yorùbá kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ìlú àwọn. Bó tiẹ̀ jẹ́ pé ìtàn ọ̀rọ̀ ni wọ́n ń sọ, torí títí tí di ọ̀la, títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ò fún wa ní date and time, wọ́n ò dẹ̀ dárúkọ ìlú tí wọ́n ń sọ àtàwọn èèyàn tí wọ́n ń sọ fún wa, nítorí pé wọn bí fùrọ̀ yálàyà wọn dáa kan sọ fún wa.
Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ tó dá wọn lójú, pẹ̀lú bí gbogbo yín ṣe ń sọ fún mi pé Nàìjíríà corrupt tó yẹn, pé ìjọba ò lè ṣe nǹkan kan, ẹ jẹ́ kán bá bí àwọn dáa, àwọn méjèèjì, mo challenge wọn, kán jáde kán wá sọ fún wa pé ní ẹnu lọ́ọ́lọ́ tí ò tí ì pẹ́ yìí làwọn parú tú táwọn ń sọ yẹn làwọn ṣe, kán wá fọwọ́ ẹ̀ sọ̀yà, kán wá sọ fún wa. Let them come out and tell us clearly. Let them state clearly the date, the time and the name of the community they are talking about. Bàbá wa fẹ́ ṣe dáadáa, tán fẹ́ sọ fún mi pé ọmọ kọ làwọn, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, let them tell us the names of the people tí wọ́n sọ pé ó tẹ̀lé àwọn ẹni yẹn wá láti ìlú Ìlọrin, and then if possible, let them tell us the name of the king, ọba àbí emir tán ló rán àwọn èèyàn wá láti Sokoto tán fi wá pa àwọn èèyàn ńlẹ̀ Yorùbá lẹ́gbẹ̀ẹ́ àwọn. Ẹ jẹ́ kán jáde kán wá sọ fún wa. Wọ́n bá bí wọn dá, wọ́n bí wọn dá, ẹ gbàgbé pé Nigerian government wà corrupt. Ẹ jẹ́ jáde kan, ẹ jẹ́ ó ṣe fídíò bó ṣe máa ń ṣe fídíò. Ṣèbó láyà, ṣèbó ó láyà, ó máa ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Let him come out and tell us that. Kó wá wò bóyá nǹkan ṣẹlẹ̀, bóyá nǹkan ò ní ṣẹlẹ̀. Let him come out and tell us that. Ṣùgbọ́n àwa ti mọ̀ pé irọ́ ni wọ́n ń pa, wọ́n fẹ́ fi dáyà dá gbogbo yín kẹ́ ẹ má bẹ̀rù wọn ni. Oh, a ti ní ìpè kan, ẹ jẹ́ kí n gbé ìpè yìí. Hello? Ah, ìpè yìí ti já o. Ẹ má bínú ẹ̀yin èèyàn o, kódà wọ́n ti ń pè mí látẹ̀kan, mi ò mọ̀. Ẹ jẹ́ kí n pe ẹni tó pè yìí padà, ẹ má bínú. Ẹ jẹ́ kí n pe. Ah, kódà miss call ti pọ̀ lórí bí ẹ̀yin yẹn, má bínú o, ń bọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, mo ti wà carried away, mi wo dẹ́mi mọ̀dí tí fóònù yóò fi ring síta. Ah, ẹ jẹ́ kí n sáré pe brother wa yìí. Then I need to turn up the volume on this one. Okay, I see the reason why. Brother wa yẹn, mo ti ń gbìyànjú àti pè yín padà, màá pè. Okay, ó dà pọ́n ti ń pè padà. Let me call him. Okay, mo ti ń pè yín o, mo ti ń pè yín padà. So gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ẹ jẹ́ kọ́gbẹ́ni yẹn jáde. Ok, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ti wà lórí afẹ́fẹ́ o.
Hello, daddy wa, ẹ kúṣẹ́ sà.
Ẹ ṣé bàbá mi.
Ẹ kúṣẹ́.
Welcome, sir.
Ẹ kúṣẹ́ o.
Thank you.
Ọlọ́run bá túbọ̀ bá mi lérè, Ọlọ́run bá ń pín yín lérè, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín sà.
Àṣẹ, àṣẹ.
Ẹ kú gbìyànjú o, ẹ kú gbìyànjú sà.
Bàbá mi. Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Olúwa ṣeun.
Ẹ wo bàbá mi, gbogbo nǹkan tí mi kàn tẹ̀ rí sọ sáré gbogbo ètò, àwọn ètò tẹ́ mú wá ní alẹ́ ni pé ó ń jẹ́ ìdẹ́rùbà, ó dẹ̀ ń jẹ́ bí ìbànújẹ́ ọkàn fún ọ̀tá most ọgbà ọmọ Yorùbá pẹ̀lú gbogbo nǹkan sign tí a ti ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta, because ó ń jẹ́ kí Ọlọ́run jẹ́ ká ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ó ń jẹ́ kí ìrẹ̀wẹ̀sì máa bá most ọgbà ọmọ Yorùbá, because this time tí bàbá Aláàfin Ọ̀yọ́ ìfẹ́ jẹ ọba, gbogbo wa là ń pariwo pé ṣé ìbáyìí máa wò ní sí tí àpèrè yẹn dẹ̀ máa wà bí káàtì báyìí tẹ́ pẹ́ni tó yẹ kó jọba ló máa wá padà jọba. Pàtó wá dẹ̀ di pé bàbá ìjọba padà jọba, ọ̀tọ̀ nìkan ta tún witness pé ó ń jẹ́ bànújẹ́ ọkàn kò sọ wá ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé ah, but ṣé àwọn politicians náà ló máa da orílẹ̀, because bí ogun kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, èyí tí politician dálẹ̀ lòún jẹ́ òun ó ti pọ̀ jù, wọ́n ti ń ba nǹkan jẹ́ jù tó lè sẹ́ pé wọ́n dẹ̀ wà left concern jẹ́ pé wọ́n wá bàjẹ́ tán, wọ́n wá kẹ́yìn sí nǹkan tó bàjẹ́ bí báyìí pé wọ́n ò mọ̀ kankan nípa ẹ̀. Kíní yìí sì ó ti wá ń go rampart jẹ́ pé àwọn kò wá sí control fún wọn mọ́. Wáyé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ní gbogbo nǹkan báyìí tó máa ṣẹlẹ̀ ẹ́, wọ́n jẹ́ pé ìfẹ́ là.
Ok, àtọ̀dọ̀ wọn ni. Ẹ má bínú ẹ̀yin aráalé o, àtọ̀dọ̀ wọn ni. Ó ló ń reconnect lọ́wọ́, but mi ò mọ̀ bóyá bàbá wa yẹn máa mọ̀ pé àgbóhùn wọn báyìí. But while we are waiting for him to reconnect, ẹ jẹ́ kémi máa sọ̀rọ̀ lọ. Tó máa ti reconnect, èmi á dákẹ́ gẹ́gẹ́ bí ohun tí mo sọ. Oh, call yẹn drop. Ah, tí bàbá wa yẹn bá ń wò mí, ẹ pè wọlé padà. Ojú òpó yẹn sì wà ń ṣíṣí, ẹ pè wọlé padà. Ẹ bá ti pè wọlé, máa gbé. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ, tí ọ̀rọ̀ tí àwọn méjèèjì sọ ń gbà yẹn tó bá dá wọn lójú, ẹ jẹ́ kán tiẹ̀ call bluff wa pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ kán jáde kán fún wa ní concrete evidence wípé ohun tí wọ́n ń dọ́gbọ́n láti claim pé àwọn ṣe yẹn ó wà recent yẹn. Ẹ jẹ́ kán fún wa ní date àti àwọn orúkọ kọ̀ọ̀kan, kán wá wò bóyá nǹkan máa ṣẹlẹ̀, bóyá nǹkan ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ìtàn lára àwọn ohun tó ṣẹlẹ̀ láyé John, ìdí tí mo fi mẹ́nu lọbẹ̀ nìyẹn. Ara arú tútàn ti ń pa fún wa wá látẹ̀yìn nìyẹn, because mo fẹ́ jẹ́ kí gbogbo yín ṣé mo ti sọ fún yín, èmi o, mo nígbàgbọ́ nínú conspiracy theory, ṣùgbọ́n kì í ṣe gbogbo conspiracy theory ni mo máa ń believe àbí ni màá gbàgbọ́ nínú ẹ̀. Èyí tó bá mọ́pọlọ dání, tí n bá ní àǹfààní láti ṣe ìwádìí tèmi tọ̀ ọ́ lẹ́yìn, tó bá tọ́ka sí pé bẹ́ẹ̀ náà lórí àbò ń jọ bẹ́ẹ̀, mo nígbàgbọ́ nínú ẹ̀. Irú ẹ̀ lélẹ́yìí tó wà nílẹ̀ tá à ń sọ yìí, látẹnu ọ̀rọ̀ tó jáde lẹ́nu àwọn èèyàn kan, Ẹ jẹ́ n tún mú mi kí n tún so mọ́ fún yín. Oníspandex of Gigolo land, Rashidi jáde, ó sọ fún gbogbo wa láìpẹ́ yìí, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò tíì pé oṣù 2. Ó ní bẹ́ẹ̀ ṣe ní àwọn ọba onípẹ̀bí tí wọ́n nígbàgbọ́ nínú tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá, àwọn ti ní títí tàwọn tí ò wọ ìpẹ̀bí tó jẹ́ pé mùsùlùmí làwọn. Indirectly, ó sọ fún yín pé àwọn ti pín ọba ilẹ̀ Yorùbá sí méjì. Ṣé ti rí i pé a ti ṣílẹ̀kùnlẹ̀, a ti gba olè láàyè, olè ti wọnú ilé, wọ́n ti ń kó wa lẹ́rù lọ. To the extent olè ti ń challenge wa pé ṣáwa la lẹ́rù tó wà lọ́wọ́ wa ni. Olè gan ti ń claim mọ́ wa lọ́wọ́ báyìí pé àwọn làwọn lẹ́rù. Wọ́n ti fẹ́ máa pe àwa gangan tá a lẹ́rù, wọ́n ti fẹ́ máa pè wá lólè báyìí. Kò tí ì yé yín? Kò yé yín? Ok. Ó ní mo rí interview yẹn tí èèyàn kan ń play ẹ̀. Ẹni tó ń interview ẹ̀ yẹn gan, ìgbà tó dáárín kan, ó sọ fẹ́ni tó ń interview ẹ̀, ó lẹ́ni yẹn ti ya wèrè kórí ẹ̀ ò pé, nítorí ẹni yẹn bí ní question kankan. Ohun tẹ́ ń sọ yìí kò bá làákàyè mu náà. Ilẹ̀ Yorùbá la wà, ọba ilẹ̀ Yorùbá lẹ́lẹ́ jẹ, irú èdè wo lẹ̀ ń pè jáde lẹ́nu? Tó bá jẹ́ pé ìlú tó lófin tí àṣẹ dì múlẹ̀ tó ń ṣiṣẹ́ ni, ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó yẹ kó ti gba ọ̀pá àṣẹ àti adé tó wà lórí Rashidi Onispandex of Gigolo land, ó yẹ kó ti gbà kúrò pẹ̀lú gbogbo ìwà tó ń wù àti gbogbo ohun tó ń ṣe. Ṣé látòrí ìgbà tó jan bàbá oníbàbá ọba tó jan lẹ́sẹ̀ lẹ́nu, tó gba lẹ́sẹ̀ lójú, ṣé látòrí ìgbà yẹn ni ká ti lọ mu ni? Àbí látòrí fọ́nrán tí èmi àtẹ̀yìn ń rí tó jókòó sínú palace tó ń wégbó, tó ń fagbó, tó ń fa cocaine? Ṣé yẹn ni? Èwo ni ká sọ mbẹ̀? Àbí gbogbo yín, ẹ jọ, ẹni tó bá ti gbọ́ eléyìí tó ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń debate lọ́wọ́, RMQK, ẹ bá mi kọ síbí. Ṣé ẹ gbọ́ gbólóhùn tó ń jáde lẹ́nu àwọn tó ń practice RMQK yẹn ni? Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ni? And these are so-called Muslims. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ta ni ò rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ l'Abẹ́òkúta? Ẹ àfáà tó pe rẹ̀ ní kò sẹ́bọ kò sóògùn. Ẹ ta ni orí àfáà tó pe rẹ̀ ní kò sẹ́bọ kò sóògùn? Ẹ jọ, ó pe rẹ̀ láàfáà, ó ní kò sẹ́bọ kò sóògùn. Àmọ́gbà tó déta tó fẹ́ lọ bá àwọn tó ń lọ jẹ́jẹ́ wọn, tó fẹ́ lọ bá wọn dà, òǹdè àti pàrọ̀ náà sọ pé òun tú jáde lára, tó ń tú jáde ńdì tó fi ń nà wọ́n. Kò sẹ́bọ kò sóògùn. Ẹ dákun, òǹdè àti pàrọ̀ tí wọ́n yọ jáde tó fi ń nà wọ́n yẹn, kí ni wọ́n ń pè é? Ṣé kìí ṣoògùn ni? Àbí kí ló dé tí ó jẹ́ pé torí ìjẹkújẹ àti torí nǹkan náà dandan táwọn kan fẹ́ ṣe, wọ́n kàn nígbàgbọ́ pé káwọn ṣáà máa balẹ̀ Yorùbá jẹ́, káwọn máa sọ nǹkan tó wu àwọn, káwọn máa ṣe nǹkan tó wu àwọn, ṣùgbọ́n lábẹ́nú káwọn máa lo nǹkan yẹn láti ṣe nǹkan àmúṣagbára? So they brought the religion in. The easiest way and the best way to win over any community ni pé ẹ lọ bọ́ sí ipò olórí. Now, nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ pé the highest and the most superior position tí anybody lè wà ní ẹni ìlú òun ni ipò ọba àbí baálẹ̀. Èèyàn tí ó dẹ̀ jẹ́ ọba àbí baálẹ̀, it has to be by what? By blood. It has to be by blood. Ó gbọ́dọ̀ jẹ́ nípa bíbí, ìbí, bá a ṣe bí. Tó bá dá àwọn ìlú tí wọ́n ń fi wípé òkè àwọn tá a bí nídìílé àwọn tó ń jọba ní, a sì ti mọ gbogbo ìdílé yẹn, ó dẹ̀ gbọ́dọ̀ wá láti ìdílé yẹn. So tá a bá wá ráwọn àjèjì kan tí wọ́n ń fojú sun irú ìdílé yẹn, ẹ jẹ́ ká gbé ìpè tó wọlé yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́?
Hello. Hello, ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun mà. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ mà?
Ẹ ṣẹ̀ṣẹ̀ wà lórí ètò sà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ẹ̀yin nǹkan tí mo kàn máa sọ ni pé ṣé rí, ọpẹ́ ni fún Ọlọ́run pé àìtí ìgbà Yorùbá Nation. Torí pé kí ni wàhálà máa ṣẹlẹ̀ gan ní gbogbo nǹkan tó ń fojú wọn alágbára lọ́lọ́run yí Ọlọ́run. Torí pé àwọn téèyàn expect láti side Ọ̀yọ́ yẹn náà máa yọjú pé kò sí báwọn ṣe jẹ́. Wípé tàwa ló pàṣẹ àwọn ìlú yòókù báyá bí Èkìtì, Oǹdó, nǹkan kan bẹ́ẹ̀ yẹn wò. Ọlọ́run máa tóbi o. Ẹ̀kọ́ dẹ̀ ti tó bẹ́ẹ̀ bí wọn. Ibi nǹkan tí ọba yẹn ṣe, ẹ̀kọ́ ti fojú mímu wọn. Ọlọ́run ni Ọlọ́run ló kó wa ẹ̀rọ tá a bá gba Yorùbá Nation, wàhálà máa ṣẹlẹ̀ àti pé àti tí kò yàn lẹ́rú ẹlẹ́ẹ̀kejì, àbí wọ́n ní pé kí gbogbo ìlú yòókù wa máa sọ ìṣákọ́lẹ̀ lọ́yọ̀ọ́, torí kò sí bọ́ọ̀ ṣe ní sọ̀rọ̀ wọn dà. Ìyẹn wọn máa wò, imagine odindi kọ́ lọ bá sọ́bànà Sókótó láàmú yí ọba ló wá kí ẹ láàfin bẹ̀ tó wá ṣe. Ó bá àwọn ọba yòókù lójú jẹ́ o, kò káàkiri wọn, ó fún wọn ní big slap, kò tiẹ̀ recognize ọ̀pọ̀lọpọ̀, kò tiẹ̀ ṣe bí pé báyà òun mọ anybody wọn rí.
Which is very bad. Ilé ayé rẹ̀ gbogbo wọn dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ wà táwọn agitator mi, wọ́n mọ̀ pé nǹkan tí ọba yẹn ṣe ò dáa. Bó jẹ́ ọba mi ló lọ bá Sultan of Sokoto, gbogbo wọn ti dà síta, wọ́n ti máa sọ oríṣiríṣi, wọ́n ti máa bú ọba yẹn. Ṣùgbọ́n torí pé ó jẹ́ tọ̀yọ̀, gbogbo wọn dákẹ́, wọ́n ṣe bí kan bọ́ bẹ́ẹ̀. Ṣẹ̀rí ṣe àwọn tó fẹ́ gba Yorùbá nation yẹn ṣọláyé ẹni pé ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ti pọ̀ jù. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé gba nation, ẹ̀ fi sàpá kan, ẹ̀ ń dápá kan sí, which is very bad. Ẹ máa bẹ́ẹ̀ tó ìlọsọ náà wá fi ń ṣe.
Àṣẹ màmí, àṣẹ, ẹ ṣé màmí. Elédùmarè àdílé àti ọ̀nà yín mú. A máa rí yín báwọ̀, ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè, ẹ jèrè, ẹ ṣeun. Gbogbo wa la gbọ́ gbólóhùn tí màmá wa tí wọ́n fi lẹ̀. Ṣẹ́yìn náà gbọ́ ọ̀pọ̀lọpọ̀ làákàyè tó wà nínú ohun tán sọ. Fún ìdí èyí, màá sáré lu brọ́dà mi kan lọ́gọ̀ọ́ ẹnu, nítorí mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ohun tó fún mi lẹ́tọ̀ọ́ tí mò ń yìn ẹ́ tó bá ṣe nǹkan tó dáa, tí mo sọ pé lágbájá ó ṣe dáa báyìí báyìí báyìí, òun náà ló fún mi lẹ́tọ̀ọ́ tí n bá rí ẹ tó ṣe nǹkan tí ò dáa, tó kù díẹ̀ káàtó, láti sọ̀rọ̀ pé ohun tí lágbájá ṣe kù díẹ̀ káàtó. It's vice versa bákan náà ni ohun tó mú mi tí n bá lè sọ̀rọ̀ pé ah, ohun tí lágbájá ṣe ó dẹ̀ kù díẹ̀ káàtó o, òun náà ni yóò jẹ́ kí n sọ̀rọ̀ níjọ́ tó bá ṣe ohun tó dáa, nítorí kí n má padà di alábòsí àtonírìkí sí èèyàn. So brother mi, Ọmọlúkà, much respect to you. Mo kan sára sí yín, mo gbóṣùbà kárẹ̀ fún yín. Kì í ṣe torí pé ẹ sọ̀rọ̀ ó taba ìlú kan àbí ó gbèjà ìlú kan rárá, torí pé ẹ sọ̀rọ̀ lórí òótọ́, ẹ sojú abẹ́ ń kó, ẹ sọ òkodoro ọ̀rọ̀. That is what I appreciate. Ẹ wo pé kí làwọn èèyàn kan sọ, ṣáwọn èèyàn kan ò ní bínú, àbí báwo ni etí wo làwọn èèyàn ò fi gbọ́. Inú mi dẹ̀ dùn, bó ṣe yẹ kó rí nìyẹn. Tá a bá ń fẹ́ àtúnṣe, tá à ń fẹ́ lọ síwájú, tá a dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn rí wa bíi àwọn èèyàn tó serious, tó mọ nǹkan tí wọ́n ń ṣe, tí ì ṣe pé wọ́n kàn ń pariwo lásán, bó ṣe yẹ kó rí nìyẹn. Inú mi ó dẹ̀ dùn, inú mi dùn gan fún ètò yẹn. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ ká máa torí pé kí làwọn èèyàn kan sọ, kò dẹ̀ yẹ ká máa gbà káwọn èèyàn kan máa gáàgì wa, kán máa dí wa lẹ́nu, kán máa di ẹnu wa pé ká má sọ̀rọ̀. Nítorí pé kí ni, gbogbo aláǹgbá ló danú délé àmọ̀ yìí tínú rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí yóò sọ pé ẹ má sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló níbi tí wọ́n jọ dì í sí pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí. Tó bá wá jẹ́ ìfẹ́ ilẹ̀ Yorùbá ní gbogbo wa láàjọ ní ilẹ̀ kóòtù àjìrè, ilẹ̀ Oòduà, òun là ń ṣiṣẹ́ fún, là ń jà fún. Then a nílò láti, ẹ má bínú o, ó dà pé mo ní ìpè, mo fẹ́ wò bóyá mo lè gbé ìpè yẹn kó tó lọ. Ìpè yẹn ti lọ, ẹ má bínú. Aha. Láti lè jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ìfẹ́ ilẹ̀ wa la ní, ilẹ̀ wa là ń jà fún, orí òótọ́ la dẹ̀ dúró lé, kì í ṣe akànṣojú ayé àbí group of people tó kóra wọn jọ tán kàn rò pé àwọn kan pariwo, tó bá ṣe tán àwọn wàá pín ipò léra wọn lọ́wọ́. Ó ti yé yín báyìí, torí ojú tọ́pọ̀lọpọ̀ fi ń wò wá nìyẹn, ojú tán fi ń rí wa nìyẹn. Wọn dẹ̀ mọ̀ pé àwa kan à sí nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. No, a ṣe torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. A kàn rí lóhun tó tọ́ àtohun tó yẹ láti ṣe, tó dẹ̀ tinú ọkàn wa wá, tá a dẹ̀ retí kẹ́nì kankan wá fún wa ní anything as benefit bí àjẹmọ́nú ohun tá à ń ṣe. Ìdí nìyẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà, májẹ̀mú àtìlérí tèmi b'Elédùmarè dání, mi ò ní parọ́ mọ́ èèyàn, mi ò ní sá sẹ́yìn ìka kan, mi ò dẹ̀ ní báyàn dìtẹ̀ mọ́ èèyàn. Bó bá rí mi tí n bá sọ̀rọ̀ pé báyìí lórí, gbà pé mo ti wò ó fúnra mi, ó ti dá mi lójú ni. So brother wa, ẹ bá gbọ́ bí mo ń porúkọ yín, mi ò pè yín fún kú o, mi ò pè yín fárùn o, mo pè yín pé kẹ́ ẹ ṣoríire, mo pè yín kẹ́ ẹ bímọ lémọ, kẹ́ ẹ lọ́lá mọ́rọ́ ọlá, kẹ́ ẹ lọ́rọ̀ mọ́rọ̀ ni. Mo sì wá lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ káre o, ẹ kú akin ọmọ ṣe, Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Gbogbo ìrìn àjò tá a jọ ń rìn, ìkankan nu wa ò ní fọmọ ṣe, àní fàyà ṣe, àní pàdánù ohunkóhun tẹ́lẹ̀dùmarè jogún fún wa. Ààbò Elédùmarè tó dájú tó péye á wà lórí ẹnì kọ̀ọ̀kan wa. Now, gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, mo ní oníspandex Gigolo Land ó pe gbólóhùn kan láàrin bí oṣù 2 sẹ́yìn. Ó ní àwọn ọba kan àwọn ti wà tó jẹ́ pé ọba ẹlẹ́sìn mùsùlùmí ni àwọn, àwọn ò sí nínú àwọn ọba onípẹ̀bí nílẹ̀ Yorùbá nìyẹn o. Ẹni tó ń pera ẹ̀ ní ọba tó jókòó sórí àpèrè nílẹ̀ Yorùbá ló ń sọrú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu. Ó wá ń sọ yí pé àwọn ò ní gbà. Ẹ jẹ́ tí wọ́n á líǹkì ẹ̀ fún yín kó tún lè yé yín dáadáa. Mufti oníbẹ̀lẹ́nu Dewúrẹ́sà ó pe gbólóhùn fún yín níjọ́sí, ó ní àwọn ti ní gbogbo nǹkan títí tàwọn nílẹ̀ Yorùbá, Wípé ara àdí nìyẹn táwọn gbọ́dọ̀ fi gbé ṣẹ̀ríà wọlé, tẹ́ẹ̀nìkan kan ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, tẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ sọ pé rárá, wípé torí àwọn Kìrìsìtẹ́nì, ó ní wọ́n ní titi wọn, òfin titi wọn, wọ́n dẹ̀ ti gbé wọlé, which I don't know òfin Christian tó ń sọ. I don't know. I know we have civil law tí wọ́n ń lò ní Nàìjíríà, a dẹ̀ ní criminal code àti penal laws. Mo mọ̀ pa ní èmi ò mọ̀ yìí tó ń sọ, tó sọ pé òfin ti Christian ni, but ẹ jẹ́ agree pẹ̀lú ẹ̀. Ó ní àwọn oníṣẹ̀ṣe, ó ní wọ́n ti ní customary court títí tiwọn lélẹ̀ tí ó ti wà nínú àṣà àti ìṣe wa. Ọ̀rọ̀ Yorùbá sọ wípé ìdálù òun nìṣèlú. Láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, láti ilẹ̀ pẹ̀pẹ̀ làwọn bàbá wa ti ní ìlànà bí wọ́n ṣe ń ṣe àkóso ìlú kọ̀ọ̀kan, níbi tí oníkálukú tí wọ́n jókòó sórí àpèrè lé lélẹ̀, tó já sí pé that was what was turned into the customary law and was turned into the customary court. Most customary court gan, ó sì máa ń hold nínú ààfin ọba. Ìwọ tó bá wá láti ìlú tí wọ́n ní irú àwọn ààfin yẹn tó jẹ́ ààfin ìṣẹ̀ǹbáyé, you will see, that is why you will see a certain structure. Wọ́n á pe ibì kan ní royal court. Ó wà nílùú tèmi tiwa. Àwọn baba ńlá baba tèmi, bọ́n ṣe ń ṣe nìyẹn. They have it. The royal court is right there. Once you come through the gate and you enter the premises, you are looking at the royal court. It's like, I won't call it a circle, but ó go round. Ó dẹ̀ ti ní various places tí àwọn olóyè kọ̀ọ̀kan, ẹni kálukú ti mọ section ibi tó máa lọ tó bá ti dé. That's where you belonged. Àwọn bàbá wa, wọn kọ́ kínní, wọn fashion ẹ̀ towards any other civilization o. Civilization ti tiwa, it is our own civilization, but it looks similar to that of the Greeks. Ó fẹ́ jọ bọ́n ṣe máa ń ṣe ní Greece. Ẹ rí i pé wọ́n máa ń ní court. Nínú court wọn, ó níbi tí ọba wọn máa jókòó sí, then àwọn olóyè, ó ti yé yín, wọ́n máa jókòó round according to their rank. Ó níbi tó ní kálukú ń jókòó sí. Bẹ́ẹ̀ náà ló ṣe rí láàfin àwọn bàbá wa láyé jọ̀hún. Ìwọ tó bá wá láti àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, tó bá wọ ààfin lọ, so that's why most of the old structure, wọn kì í wó wọn. Tán bá tẹ̀ máa kọ́ ààfin tuntun, wọn á lọ máa kọ́ wọn sẹ́yìn ni. And that is why it is important. Gbogbo kínní, a gbọ́dọ̀ maintain ẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ retain ẹ̀. It has to do with our history. Now, ẹ̀rí pé gbà tí mo sọ̀rọ̀ sí, mò ń refer síbi tèmi ti wá, because ohun tí mo fojú mi rí ni, ibi tí mo jókòó sí rí ni, ibi tí mo dé rí ni, ohun tí mo mọ̀ ni. Mo dẹ̀ tún ti rí ní àwọn ìlú míì náà tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tí wọ́n lórúkọ. So kì í ṣe pé èèyàn kankan ló máa wá sọ story fún mi, àbí ló máa wá ka ìwé kankan fún mi, tó máa wá sọ nǹkan kan fún mi lórí ìyẹn. Mo mọ̀ yẹn, I understand that. Ibi tí mo jókòó sí rí ni, ibi tí mo mix pẹ̀lú wọn rí ni. So ìyẹn kò nu pé wọ́n fẹ́ sọ story fún yàn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ṣe mọ àwọn ìlú kan náà tí í ṣe ìlú tèmi mọ́ o, tí mo tún dé, tí mo bá ru structure yẹn ń bẹ̀. Ó pọn ara àpẹẹrẹ tèmi fi máa ń mọ àwọn ìlú tí mo lè máa báyàn á rí pé ìlú eléyìí ló ń sọ, ara àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ni. Ó pọn ara àpẹẹrẹ tèmi lè fi sọ. Èyí tí n bá dé tí mi ríru structure yẹn, ó nítumọ̀ lọ́dọ̀ mi pé ok, ibi àwọn náà ti pẹ́, àwọn wọn lè ti pẹ́, but wọn pẹ́ tó àwọn eléyìí. Yorùbá mi ò yé yín. Now, nínú ọ̀rọ̀ tí mo sọ, ìdálù níṣèlú, báwọn bàbá wa bọ́n ṣe pilẹ̀, bọ́n ṣe ń ṣe ìlú, bọ́n ṣe ń ṣe ìjọba látẹ̀yìnwá nìyẹn. So when the white men came, ẹ mọ̀ pé tẹ bá rántí, mo sọ fún wa, mo ní ẹni tó bá fẹ́ múyàn lẹ́rú, tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, ó mọ̀ pé tóun bá dédé gba nǹkan yẹn lọ́wọ́ ẹ, tóun ò fún ẹ ní nǹkan kan dípò ẹ̀ láti jùrọ̀ original yẹn, ó mọ̀ pé wàá máa pa òǹgbẹ nǹkan tán gbà lọ lọ́wọ́ ẹ̀ yẹn, lérè tó lè prompt ẹ pé wàá máa jà pé o fẹ́ gba nǹkan tán gbà lọ lọ́wọ́ ẹ̀, àbí wàá tún lọ ṣèmíì tó máa tún serve for the same purpose. But tó bá gba nǹkan yẹn lọ́wọ́ ẹ, in order for you not to remember or not to fight back or not to make effort to go and establish another one, ó máa jùrọ̀ ẹ̀ pẹ̀lú nǹkan kan. Gbogbo ẹnu ni mo fi sọ, ara ẹni religion tí wọ́n gbélé wa lọ́wọ́. They knew they cannot take away our religion, our beliefs, and not occupy our mind with something else to practice that will look relevant or similar sí nǹkan tí àwọn fẹ́ gbà lọ lọ́wọ́ wa. Mo fi ìlù, mo fi ṣe àpẹẹrẹ wípé láyé ìgbà yẹn, lára àwọn baba ńlá baba wa tán kó lẹ́rú wá sí ìlú yìí, especially America, wọ́n ní ìlù kan tí research fi hàn pé gbogbo ọjọ́ tó máa gbé ìlù yẹn jáde, tán bá ti ń lù ú, ẹ̀mí kan máa ń wọnú àwọn èèyàn tán kó lẹ́rú yẹn, agbára kan máa ń gùn wọ́n. Ìjọ yẹn náà máa ń revolt, tán máa ń bá ọ̀gá wọn jà pé o ò lè mú mi lẹ́rú, mi ò kì í ṣe ẹrú, ọba ni mí, ọmọ ọba ni mí, and I'm going to cut myself loose today. Ìgbà táwọn òyìnbó yẹn tí wọ́n farabalẹ̀, tí wọ́n realize pé ok, gbogbo ọjọ́ táwọn èèyàn bá ti péjọ, tán jókòó, tán ń lùlù, tán láwọn ń ṣe ìdárayá, tá a gbà wọ́n láàyè, ó ní kinní yìí máa ń ṣẹlẹ̀. Báwo la ṣe máa stop ẹ̀? Wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n ní Ẹ jẹ́ ká gba ìlú yìí kúrò lọ́wọ́ wọn. Bí wọn bá rí ìlú yìí mọ́, wọ́n bá tiẹ̀ péjọ, tán bá ń ṣàjọyọ̀, tán bá ń mu nǹkan, tán bá ń ṣeré, kò sí ìlù tí wọ́n lù tí wọ́n fi mọ́ jó débi tí irú ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí làwọn pè é bọ̀ lọ́dọ̀ tèmi kì í ṣe ẹ̀mí kẹ́mí. Irú ẹ̀mí kẹ́mí tó ń wọnú wọn, tágbára tá a mọ̀ díẹ̀ ń wọnú wọn yìí, wọn ò ní ní mọ́. Inú ẹ̀ náà lèèyàn kan ti gba àwọn mọ̀ràn pé ẹ lè gbà lù yìí lọ́wọ́ wọn o láì fi ìlú míì jùrọ̀ ẹ̀ rọ́pò. Bẹ́ẹ̀ bá gbà lọ́wọ́ wọn, a gbọ́dọ̀ fún wọn ní míì, ìmíì tá a fún wọn yẹn, ẹ jẹ́ kó ṣáà make sound ni, but kò lè jẹ́rú tọwọ́ wọn yẹn mọ́. And that was exactly what they did. That was exactly what they did, and they realized pé ìgbà tí wọ́n gbàlù yẹn lọ́wọ́ wọn, tán exchange ẹ̀ pẹ̀lú míì, revolt tó máa ń ṣẹlẹ̀ yẹn kò ṣẹlẹ̀ mọ́ láwọn agbègbè kan, ó dínkù. Ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but kò lágbára bíi tìgbà tí wọ́n ní ìlú yẹn. Ó mo ṣe ń sọ fún yín pé àwọn ìlú kan wà, ó ní spirit tó ń bá àwọn ìlú yẹn rìn. Àwọn ìlú kan wà tí àwọn bàbá wa tó máa ń lójú ogun, tí wọ́n gbé tẹ̀lé wọn, tí wọ́n lù tẹ̀lé wọn. Sọ pé mo parọ́, lọ béèrè lọ́wọ́ àwọn tó bá mọ ìtàn dáadáa. Then mo máa ń sọ kinní kan fún wa: ìwọ tó bá fẹ́ gbọ́ wúlẹ̀wúlẹ̀ ìtàn, tó fẹ́ gbọ́ òótọ́ ìtàn, o ò lè hate babaláwo o. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn wa eléyìí tí ò rújú, téèyàn kankan ò lè jiyàn ẹ̀, inú odù Ifá ni wọ́n á ti fà á yọ fún ẹ. Nínú odù Ifá náà máa ti mú jáde, tó máa fà á yọ fún ẹ. Pẹ̀pẹ̀ tí wọn náà bá wá gbọ́, wàá wá lè relate ẹ pé ẹ̀hẹ́n, ó make sense, ó jọ mọ́ nǹkan báyìí, ó jọ mọ́ báyìí, tí ò dẹ̀ ní sí argument, anybody ò lè bẹ argue lórí ẹ̀, anybody ò ní lè bẹ argue lórí ẹ̀. Yorùbá mi ò yé wa? Yes, àlákọọ́lẹ̀ bọ̀, àwọn ibi tí a ti lè wójútùú sí àwọn ìtàn wa tó rújú, ó wà, ó dẹ̀ pọ̀ bọ̀. Ṣá ṣetán láti wo bẹ̀, ṣá ṣetán láti listen. Mi ì sọ pé gbogbo babaláwo ló máa sọ ojúlówó ìtàn fún ẹ, bọ̀ tó o bá ti wá wákùwá, o ò ní rírì kúrì. Tó bá farabalẹ̀, ẹni sùúrù, ẹ jẹ́ ń gbé ìpè bàbá wa tó wọlé. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́ sà? Ok, yes sir.
Ẹ ǹlẹ́ o, ẹ kúṣẹ́ o.
Ẹ káàbọ̀ bàbá. Ṣé kí n gbé yín sórí afẹ́fẹ́?
Ẹ gbé mi sórí afẹ́fẹ́.
Ok, ẹ ti wà ń bẹ̀ sà.
Ẹ ǹlẹ́, kú ètò náà.
Ẹ ṣeun sà.
Ọgbọ́n àti ìmọ̀ àti òye tẹ́ fi ń ṣe ètò tẹ́ ń ṣe yìí, lágbára Elédùmarè, ẹ máa dàgbà nínú ọgbọ́n àti ìmọ̀ àti òye ni o.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Agbára Elédùmarè, ọpọlọ yín ò ní dàrú o, agbára Elédùmarè.
Àṣẹ, àṣẹ bàbá mi.
Ẹni ẹ̀dá alààyè kálàyè tó bá sọ pé òun fẹ́ gbọ́wọ́kọ́wọ́ lórí yín, lágbára Elédùmarè, wọ́n máa fi ṣera wọn ni.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n tí aṣẹ́gun ìta tó bá ti ṣẹ́gun tán, orí ara ẹ̀ ló máa fi ń gbé.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá mi.
Ẹ ǹlẹ́, kú ètò náà. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ ná, máa ṣe ní kánmọ́kánmọ́ kí n má gba àkókò.
Ok sir.
Yeah, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti àwọn ọ̀rọ̀ kan tó yẹ kí n sọ, but àwọn Mr. Ṣọlá tí wọ́n ti sọ, mi ì fẹ́ mú ẹ lọ síbẹ̀ mọ́ nípa ọ̀rọ̀ Ifá, mi ní mẹ́nu lọ síbẹ̀. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa àwọn ààfin, palace àwọn ọba ní ilẹ̀ káàárọ̀ oòjíire, wípé àwọn palace kan wà, ààfin kan wà tó jẹ́ pé mosque máa ń súnmọ́ wọn, tàbí kí mosque kó wà níwájú àwọn ààfin kan ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Like gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ wípé nípa ẹ̀sìn àjòjì méjèèjì tó ń gbé wá sí orí ilẹ̀ káàárọ̀ oòjíire, káàárọ̀ oòjíire, ẹ̀sìn Islam ó wọ ilẹ̀ káàárọ̀ oòjíire ní 1555, middle of 15th century. Ó gba kíní ló gbà wọlé, according to àwọn nǹkan tí mo kà àti research tèmi ṣe tí mo rí fún ara mi. Kíní náà sọ pé ó gbà wọlé, ó gba Ìwó yẹn ló gbà wọlé ní ìgbà Mali Empire, nígbà Kanka Musa. Wọ́n sọ pé òun ni the richest man ní Africa nígbà yẹn, oníṣòwò ni. Wọ́n láwọn tó dẹ̀ mú ẹ̀sìn yẹn wá, tán gbé gbàbẹ̀ yẹn, wọ́n láwọn tó wá ń ṣe òwò káràkátà ní ilẹ̀ káàárọ̀ oòjíire ìyẹn ni. Wọ́n dẹ̀ sọ wípé the first mosque tó máa wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire, mosque àkọ́kọ́, wọ́n ní Ọ̀yọ́ ilé ìgbà yẹn, ibẹ̀ ló wà. Ìyẹn Ọ̀yọ́ ilé, wípé ibẹ̀ yẹn ni, ibẹ̀ ló wà. That is around 1655 century. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Dr.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Ìyẹn mosque yẹn. And àwọn yàtọ̀ sáwọn ará Mali, wọ́n láwọn ará Senegal náà, wọ́n máa ń wá náà, tó máa ń wọlé síbẹ̀ yẹn. That is the one reason mo rí Oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń sọ nípa àwọn ará Ọ̀yọ́, tí àwọn kan ń sọ wípé almost 60 or 70% àwọn tó wá láti Ọ̀yọ́, wípé wọ́n ní ẹ̀jẹ̀ Fúlàní lára, wípé most of them wọn kì í ṣe ojúlówó ọmọ Yorùbá, ojúlówó ọmọ káàárọ̀ ojíire. Yẹ ìyẹn most of àwọn tó wá láti Ọ̀yọ́ gangan. Ṣe ní ìgbà táwọn èèyàn ń sọ̀rọ̀ yẹn, èmi náà dẹ̀ ti máa ń sọ náà, tèmi ti máa ń sọ fáwọn kan wípé mo máa ń wo àwọn kan lára àwọn ọmọ káàárọ̀ ojíire tó jẹ́ pé wọ́n máa ń pera wọn rí pé full blooded ni wọ́n. Tèmi máa ń sọ pé irọ́, wípé bí àwọn ṣe máa ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé ẹ̀sìn wọn yẹn gangan, wọ́n wà lóyà sí ẹ̀sìn Islam yẹn gangan ju ibi táwọn sọ wípé wọ́n ti wá. Wípé ìgbà míì tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé wọ́n nífẹ̀ẹ́ kó ilẹ̀ kóòtù jíire, mo ní irọ́ ni wọ́n máa ń pa. And most of them wọn ló máa ń ṣe show lóríṣiríṣi. Most of them wọn ló máa ń sọ pé wọ́n ń pa ìtànkítàn, tó jẹ́ pé ìtàn tó máa ń pa gan-an, ìtàn kò lórí, kò ní ìrù, tó máa sọ, tó máa pa oríṣiríṣi irọ́. Àwọn tó má dẹ̀ ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ibi tó máa fi ọ̀rọ̀ wọn gúnlẹ̀ sí, òun ni èèyàn á ti mọ̀ wípé ẹni tó bá ní làákàyè á ti mọ̀ pé wọ́n lóyà sí ẹ̀sìn wọn yẹn gangan, ìyẹn ẹ̀sìn Islam tó jẹ́ pé wá láti ìlú Lárúbáwá. Àwọn wọ́n dẹ̀ sọ pé ìgbà tí wọ́n ń ṣe òwò ẹrú ní ilẹ̀ kóòtù òjíire, wọ́n láwọn ọba tó wá láti Ọ̀yọ́ ńgbà yẹn, àwọn Aláàfin of Ọ̀yọ́, àwọn kan wà lára wọn tó ń ṣe òwò ẹrú dáadáa. Yẹ bàbá kan wà ní London ńbẹ̀ yẹn, bàbá yẹn kíní ló lọ sọ́dọ̀ ẹ̀ nígbà yẹn, Kóìkì ṣẹ́ẹ́lì this year ni Kóìkì lọ ṣe interview.
One old man like this, yeah.
Ó dà pé Stephen, Steve kí ni second name wọn, ó lóun Prince Stephen Adédòkun, yeah, Ọládòkun, yeah. Prince Stephen Ọládòkun, yeah, tí Kóìkì ṣe, ó sọ, ó ní ìdílé, ó ní bàbá bàbá òun, ó ní ọba ni tó wá láti di Aláàfin of Ọ̀yọ́ ni, ó ló jẹ Aláàfin. Ó ní bàbá bàbá òun, and bàbá tí mò ń sọ yìí, kò sọ ọjọ́ orí ẹ̀ ò kò sọ, but bẹ́ẹ̀ mi ṣe rí o, bó ṣe ń sọ̀rọ̀, bàbá yẹn should be over 80, should be around 80 something years old. Ó ló pẹ́ tóun ti wà ní England, ìyẹn bàbá yẹn. Ó ní nǹkan, ó ní kinní ni, ó ní ọmọ bíbí Èkó lòun, ó ní Èkó ni wọ́n bí òun sí. Ó ní but àwọn bàbá bàbá òun, ó ní àwọn bàbá bàbá òun àtàwọn bàbá àwọn bàbá àwọn bàbá bàbá òun, Ọ̀yọ́ ni wọ́n ti wá. Ó dẹ̀ ní bàbá bàbá òun jẹ Aláàfin of Ọ̀yọ́, ó ló bá wọn ṣe òwò ẹrú. Bàbá yẹn sọ, fọ́nrán yẹn wà lórí ẹ̀rọ ayélujára, ó wà lórí YouTube tí bàbá yẹn sọ ìyẹn nígbà yẹn. Ó mo fi máa ń sọ all the time pé kò séèyàn kankan tó lè convince mi wípé ẹ̀sìn àjèjì méjèèjì tó ń gbé wá sí ilẹ̀ káàárọ̀ kóòtù òjíire, wọ́n fi wá ba nǹkan jẹ́ fún wa ni. Kò sí anybody tó lè convince. Méjèèjì ni, méjèèjì. Kò sí ohun tó dáa kan tí ẹ̀sìn méjèèjì yẹn ṣe fún wa, kò sí. And Islam ló kọ́kọ́ wọ ilẹ̀ kóòtù òjíire kó tó di wípé Christianity, kó tó di wípé ó wá. Wọ́n ní Christianity wọ ilẹ̀ kóòtù òjíire ní 1842. Ó wà documented, ó wà lórí kìíní, and ó dẹ̀ wà confirm, kò sí ọ̀rọ̀ lọ́nà ilé. Anglican and Methodist through Badagry àti through Abẹ́òkúta làwọn missionary yẹn wọ́n bá wọ ilẹ̀ kóòtù òjíire nígbà yẹn lọ́hùn. Ẹ sọ̀rọ̀ nípa àwọn palace kan ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ sọ̀rọ̀ nípa àwọn pé palace wọn máa ń ní court tiwọn ní ààfin àwọn tó jẹ́ pé ó jẹ́ àwọn ààfin tó jẹ́ pé wọ́n ti wà tipẹ́tipẹ́ ní ilẹ̀ kóòtù òjíire. Irú ìlú tèmi, lóòótọ́ ni yẹ èmi náà rán mi láì tó bá wọ palace ìlú mi báyìí, according to historically, according fact dẹni tó jẹ́ pé wọ́n confirm ẹ̀ wípé the biggest palace in Africa is Ọlọ́wọ̀ Palace. Tó bá ti wọ palace ààfin Ọlọ́wọ̀, ṣé ṣe customary court yàtọ̀, Dr. Látàbí because tó bá ti wọ palace ààfin ìlú mi, customary court wà lápá apá òsì inú palace wọn kọ sí court ẹ̀bí eléyìí ni, but àwọn ọba tún ní àwọn court kan sínú palace yẹn ṣe tó jẹ́ pé tán bá bóyá àwọn kan wọ́n ń jà sí ilẹ̀, Àwọn kan, ọkọ àti ìyàwó, wọ́n ń jà. Tó bá ti kó ẹjọ́ wá sínú palace, ọba máa jókòó, àwọn ìjòyè ọba máa jókòó. Ìgbà táwa kéré, tá à ń dàgbà, àwa máa ń lọ sí palace ńgbà yẹn, táwa máa jókòó, gbogbo ẹ̀ làwa rí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, ẹ tẹ̀síwájú.
Dọ́tọ́lá? Gbogbo ẹ̀ làwa rí ńgbà yẹn. And tó bá tí ọba bá tó bá ń ṣe tó bá ìyàwó máa sọ̀rọ̀, ọkọ náà dẹ̀ máa sọ̀rọ̀, tó máa rojọ́ tiẹ̀. Ọba máa rán àwọn ìjòyè lọ sílé ọkọ àtìyàwó, á lọ, á rán àwọn náà lọ lẹ́yìn wọn, àwọn lára àwọn ìjòyè pé kán lọ béèrè, kán lọ bá àwọn tó ń gbé nílé ibẹ̀ yẹn, kán lọ bá wọn sọ̀rọ̀, kán béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn. Ṣebí irú kóòtù yẹn lẹ̀ ń sọ kẹ̀ ẹ̀ ń Dọ́tọ́lá?
Bẹ́ẹ̀ni.
But ó tún yàtọ̀ sí customary court, tàbí?
Ṣe rí, láti ìpìlẹ̀ wá gangan gangan kó tó di pé òyìnbó dé,
N o.
èyí tẹ̀yin ń sọ yẹn, òun ni wọ́n fi ń ṣe gbogbo ẹ̀. It was later ńgbà tóyìnbó dé, ṣe hàn pé òyìnbó gbófin tiwọn wá bọ̀, wọ́n sì fún àwọn bàbá wa láàyè pé ẹ lọ́mọ ṣe títí yín tí ẹ̀ ń ṣe yẹn o, ṣùgbọ́n èyí tó bá ti kọjá ọ̀dọ̀ yín yẹn, tó bá ti wá sọ́dọ̀ wa ń bí, àwa là máa ṣe ìdájọ́ lórí ẹ̀. So ìgbà yẹn ló di pé ṣe rí gbogbo structure wa nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí dàrú nígbà tó òyìnbó dé, because òyìnbó ń ṣe gbogbo nǹkan tó máa jẹ́ kí nǹkan work fáwọn ẹ̀ṣẹ̀ láwọn ẹlẹ́sìn, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí yẹn. They make sure wípé láti ìpìlẹ̀, láti early days yẹn náà ti ń tọwọ́ bọ structure wa bọ̀, because wọ́n mọ̀ pé tí àwọn ò bá sí níbi tí agbára wà gangan gangan, ẹ̀sìn yẹn ò lè fẹsẹ̀ múlẹ̀, kò dẹ̀ lè rinlẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn tí ọba gbọ́dọ̀ gbà, tí ọba máa máa ṣe, because ọba ò bá gbà kó máa máa ṣe, wọ́n máa máa ní a lot of issues, wọ́n máa máa ní a lot of problems. So àtìgbà yẹn òun ló di pé this other structure on the side, or ó lè jẹ́ pé lọ́dọ̀ tèmi àtàwọn ibi tí mo rí, the kind of structure tí mo rí tó ṣì wà ń bẹ̀ is still that other one you are talking about. But ó yàtọ̀ sí pé kábíyèsí kàn fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn olóyè. Ìyẹn wọ́n máa wọnú inner chamber lọ, but this one, lọ́dọ̀ tèmi nílùú mi, tẹ́ bá ti ń wọlé bọ̀ láti gate lẹ́tì máa wò lọ́ọ̀kan.
No, lọ́ọ̀kan níwájú.
Yes, wọn fence ẹ̀, kò nílẹ̀kùn, it's open, open space, ó ń wo gbogbo.
Àwọn èèyàn máa jáde, wọ́n máa wọlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa jáde.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀nà méjì, bí ẹni ọ̀nà méjì ló máa ń wọ bẹ̀, ọ̀nà mẹ́ta gan.
Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ wa méjì ní ọ̀nà tó tóbi tó wọbẹ̀, then ìkẹta ọ̀nà kékeré tóóró ni. Then láti bẹ̀, ọba lè dìde, ọba ò ní láti sọ̀kalẹ̀. Lẹ̀kùn tó bá máa gbà wọlé lọ tí a fi dénú palace, ó ti wà lẹ́yìn ibi tó bá jókòó sí.
Ó wà lẹ́yìn yẹ.
Ẹ ṣé bàbá mi, ẹ tẹ̀síwájú.
Ọba máa gbà wọlé ni, ó kàn máa jókòó yẹ.
Ẹ ṣé, ẹ tẹ̀síwájú bàbá mi.
Nìyẹn. And mo dẹ̀ gbọ́ kinní kan náà wípé even pé ẹni òyìnbó tó sọ pé ó rewrite most of history àwa káàárọ̀ oòjíire, ó dà kan sọ pé orúkọ ẹ̀ Samuel Johnson yẹn, Samuel Johnson.
Yorùbá ni wọ́n pẹ́ nìyẹn o, ọmọ Ọ̀yọ́ ni o.
Ìyẹn Samuel Johnson yẹn?
Samuel Johnson is from Ọ̀yọ́.
Ní from Ọ̀yọ́, okay. Wọ́n ló ní story kan tó kọ náà, ìyẹn Samuel Johnson, wípé àwọn history kan wà tóun náà kọ, ìyẹn Samuel Johnson. Ok, ọmọ Ọ̀yọ́ ni.
Bí mo ṣe gbọ́ o lẹ́nu ẹnìkan.
Ok, ó dáa, ẹ máa bẹ́tù lọ, Dọ́tọ́lá, ẹ ṣe.
Mo sì máa tún lọ tún findings mi ṣe and I will come back and tell you. Wọ́n bá tún ní kò rí bẹ́ẹ̀, but ẹni tó sì sọ fún mi, wọ́n lọ́mọ Ọ̀yọ́ ni Samuel Johnson, Reverend Samuel Johnson, wọ́n lọ́mọ Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ni, ok.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ó dáa, ẹ máa bẹ́tù lọ, ẹ ṣé.
Ẹ ṣé bàbá mi, a máa rí yín báwo, ẹ pẹ́ fún wa láṣẹ Thank you, sir.
Àṣẹ.
I appreciate yín o. Gbogbo ẹ̀yin aráalé, ẹ gbọ́ bí bàbá wa bọ́n ṣe dá sí, ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Now, mo rí comment màmá wa Ọmọlára Ògúndáre tí wọ́n kọ. Wọ́n ti kọ comment yẹn láti ìgbà tá a tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ ètò. Yes, you are right. Ara ohun tó ń fa wàhálà tó ń lọ l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ yìí, fún ìwọ tó bá jẹ́ ojúlówó ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọ̀rọ̀ yìí ló so mọ́ra wọn o, gbogbo ẹ̀ ló link mọ́ra wọn. Tó bá fẹ́ mọ wúlẹ̀wúlẹ̀, tó fẹ́ mọ òótọ́ ọbẹ̀, lọ wo àwọn group of people tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí, wàá rí i pé the same set of people náà wà lábẹ́ ọ̀rọ̀ yìí. Now, ṣé ó wá ṣeé ṣe kó jẹ́ pé bàbá wa tí wọ́n gbéra, tí wọ́n rìnrìn àjò lọ sí Sokoto, tí wọ́n lọ kí bàbá wa yẹn, ẹ jọ̀ọ́, ṣé torí àwọn kan ń béèrè, wọ́n ní kí ló burú, kí ló ṣòro nínú bí wọ́n ṣe lọ bẹ̀? Ṣe mọ̀ pé ẹni tí ó bá ba orin olórin jẹ́ kò ní gbé bólórin ṣe kọ́, bẹ́ẹ̀ ni kò ní gbé bólórin ṣe lé lẹ̀.
Wọ́n ní kí ló burú ńbẹ̀ pé ṣé àti wá ráwọn ọba míì náà tán lọ bẹ̀ rí? Yes, kò sí nǹkan tó burú ńbẹ̀. Then èmi ò ní bá anybody argue lórí pé ó yẹ kó ti kọ́kọ́ lọ kí àwọn kan kó tó lọ bì kan. For me, all those are not relevant and it's not important to me. Yes, mo mọ̀ pé bó ṣe yẹ kó rí nìyẹn. Kó tó lọ sókèrè, ó yẹ kó kọ́kọ́ kí àwọn tara lé ná. Then àpẹẹrẹ ti hàn sí wa látọjọ́ ìwúyè wípé I don't respect my own, but this is the person tí mo respect. Ẹni tèmi rí bí aṣáájú nìyí. Nígbà yẹn táwọn èèyàn ń sọ, mi ò gbà fún wọn, mo ní no, ẹ má jẹ́ àwò bẹ́ẹ̀. But pẹ̀lú action tó follow, ó ti wà confirm lọ́dọ̀ tèmi. Èmi máa ń farabalẹ̀ confirm nǹkan. Ó ti wà confirm pé yes, those people that said message then in pass ni, they are right, because ó ti follow it up with another further step by saying jẹ́ wá lọ kí ẹni tí mo mọ̀ lólórí. Ẹ má dẹ̀ gbàgbé the who racer Mufti Tahun ẹlẹ́nu wíwọ́ bí apájá, ó ti sọ fún yín, ó ní nínú gbogbo ọba tó wù kẹ́ mọ́ sọ nílẹ̀ Yorùbá àbí ní anywhere, ó lẹ́nìkan làwọn gbà fún gẹ́gẹ́ bí aṣáájú tàwọn, ó lóun náà lọ́ba Sokoto. Ẹ jọ, is this not another confirmation for you from this person tó ṣẹ̀ṣẹ̀ tún lọ síbẹ̀? Then the group of people, the crop of people that went with him, are they not confirming nǹkan tó lúwo sọ fún yín pé àwọn ti ní two separate groups of obas, àwọn nǹkan ti wà táwọn ń bára àwọn ṣe? Mo rí picture kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ń ṣò bí kábíyèsí Aláàfin tuntun bọ́n ṣe jókòó pẹ̀lú Onispandes of Gigolo land. Yes, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Now, ṣóun ló wá ń kọ àbó nǹkan ló ń kọ? Èmi ò lè sọ. Bó bá jóun náà ni, ẹ̀yin àgbà Yorùbá ti sọ fún wa, ẹlẹ́ni tá a kọ́ níkà tó gbà tinú ẹ̀ ló pọ̀. So I'm not going to pass blame or parry the issue and say ẹnìkan ló ń kọ́ ẹnìkan. No, àṣẹ lọ́ba ń pa, ọba kan ìdábàá. Èmi ò nígbàgbọ́ pé ẹnìkan kan lè kọ́ anybody ní anything, pàápàá jùlọ sitting in that position with that title, Onispandes of Gigolo land kéré sẹ́ni tí yóò wá máa kọ́ ẹni tó jókòó sórí àpèrè yẹn ìpè báyìí ni kò ṣe. In fact, ẹni yẹn gan ló yẹ ká mọ̀ fẹ̀sùn kàn pé òun ló ń kọ́ ẹ Onispandes ní kọ̀kúkọ̀, no matter what. Now, kì í ṣe, ǹjẹ́ ẹ rí wípé wọn kì í ṣe apá ẹfun apá kan eré? Now, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ohun kan tó ti dájú tí gbogbo wa mọ̀ lélẹ̀, anybody tó bá wà nípò agbára àbí tó bá fẹ́ wà nípò agbára, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti nígbàgbọ́ wípé o gbọ́dọ̀ lọ bá àwọn ará bíi ṣe, tó o bá bá wọn ṣe, kò sí nǹkan kan fún ẹ. Now, pẹ̀lú gbogbo body language tá a ti rí pẹ̀lú bàbá wa tán ṣẹ̀ṣẹ̀ gorí àpèrè lọ́yọ̀ọ́ àti gbogbo attitude àti action tá a ti rí tẹ́rí, mo rí àwọn kan, wọ́n nígbà tí torí màá mẹ́nu bà, wọ́n nígbà tí wọ́n lọ ọ̀dọ̀ Tinubu, wọ́n sọ̀rọ̀ Yorùbá nation. Don't deceive yourself, don't fool yourself and don't be a fool. Anybody can go anywhere and say ẹ bá wa ṣe Yorùbá nation wa yìí kódà nìkan. That doesn't mean the person is saying kan fún yín ní Yorùbá nation o, and that doesn't mean the person is saying a fẹ́ gba Yorùbá nation. Ẹ má máa tanra yín mọ́, ẹ má máa dọ́gbọ́n tẹ́ ti mọ̀ pé nǹkan aburú wà ńlẹ̀, ẹnu ń kun nǹkan yẹn, kẹ́ wá máa wá nǹkan tẹ́ máa sáré kùn lọ́dà rándanrandan, sáré fi bò ó lójú pé ẹ̀hẹ́n, so that people will now forget about nǹkan tí ò dáa tó wà ńlẹ̀. Kò lè work, kò lè work ní century tá a wà yìí pẹ̀lú ọmọ Yorùbá tòde òní. Ṣẹ́ni pé ń sìn ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ máa béèrè ikú tó pa àwọn baba ńlá baba wọn láyé jọ̀ pé ẹ̀yin wo lẹ ta àwọn èèyàn lẹ́rú, ẹ̀yin wo lẹ rán àwọn èèyàn lọ sóko ẹrú? Ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n báyà o. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìlú tá à ń sọ̀rọ̀ ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ bá wọn lọ́wọ́ sí, tẹ́ ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀, ẹ má bínú. Ọ̀rọ̀ táwọn èèyàn máa sọ yóò máa tabà yín, yóò máa bí yín nú. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí pé ẹ máa fi soso, ẹ máa fi para ni o. Ó ti pẹ́ táwa náà ti fara gbá nínú èébú, ó ti pẹ́ tá a ti ń jìyà nínú wàhálà tí wọ́n dálẹ̀ látọ̀dọ̀ yín nílùú onílùú tá a wà yìí. Bàbá ẹ, màmá mi, ẹ ṣe rí, èmi fẹ́ gbìyànjú kinní kan láti má tí ì ṣé mo pé mo sọ fún yín, mo ní ẹ jẹ́ ká fọ̀rọ̀ síkù bí àgbà, ẹ mọ́ tí ì jẹ́ ká kó gbogbo arsenal wa síta, nítorí mo mọ̀ pé ara máa ta wọ́n, wọ́n máa gbára ta, wọ́n á fẹ́ jáde wá sọ̀rọ̀, wọ́n á fẹ́ wá defend gbogbo ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ yìí, wọ́n á fẹ́ wá parọ́ fáráyé. Ẹ jẹ́ ká ní element of surprise tá a máa padà fi mú wọn tí gbogbo àṣírí máa fi tú. Bọ́rọ̀ ò bá débẹ̀, á kó pamọ́ sínú àpò, á kó pamọ́ sápò, á fi síbẹ̀, Àmọ́ àní fi sóko gbàgbé o, àá fi sítòsí níbi tá àti ní gbàgbé ẹ̀. Bàbá wa ní orí àwọn tóbi ju ara àwọn lọ tán tún jáde tán ṣe bọ́n ṣe bọ́n ṣe, á tọwọ́ bọnú àpò wa, á tún kó jáde, á tún mú díẹ̀ jáde níbi tá a fi sí pé sìgìdì wọn ó ń ṣeré ẹ̀tẹ́, ó ní kán gbé òun lọ sódò lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ ni ọbọ̀ ìjèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ àwọn tàná tó ṣe wọn jèrè bọ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ tún dánrú ẹ̀ lásà kò ní jèrè bọ̀ ọbẹ̀, kò sérè ńbẹ̀. Eléyìí ṣe àhesọ iṣẹ́ àwáwí. Kán padà, kán retrace step wọn, kán tún history yẹn wò, kán wo gbogbo ẹ̀. They will all understand pé ọbọ̀ ìjèrè bọ̀ lẹ́yìn ọkọ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, kò sí nǹkan méjì tí wọ́n ṣe ń gbógun ti ẹni tó jọba lÓgbómọ̀ṣọ́ yẹn ju wípé kì í ṣe ẹlẹ́sìn wọn. Tó bá jẹ́ ẹlẹ́sìn wọn ni wọn ò ní gbógun tì, wọn ò ní sọ̀rọ̀. Tó bá pàṣẹ gan, tó bá ní báyìí láṣẹ ṣe nínú ọ̀rọ̀ tó ń sọ látijọ́ tó ń ṣe, wọn á ti gbà sí lẹ́nu pé bó ṣe sọ yẹn náà ni ó ṣe rí. Àmọ́ gbà tí ò ti ń ṣe ẹlẹ́sìn wọn, they need to try to ridicule him. They need to try to show the rest of us pé àní gbogbo yín ẹ̀ lẹ́nu ń bẹ̀, àwa la wà ń bẹ̀. Wọ́n ti farabalẹ̀, wọ́n ti dọ́gbọ́n, wọ́n ti tọwọ́ bọnú àṣà wa, ìṣe wa, wọ́n ti wọnú ààfin wa. Because if not, ṣé lónìí ṣó yẹ kémi àti yín máa jókòó ká máa debate, ká máa pariwo pé ẹ wọ́n ń ba àṣà àti ìṣe wa jẹ́ látinú ààfin? Ṣé ó yẹ kémi àti yín jókòó ká máa sọ̀rọ̀ yẹn? Kò yẹ náà. Nínú ìtàn tán sọ fún wa náà ti rán wa létí pé láyé ìgbà kan àwọn kan ń jà sí adé, ṣùgbọ́n gbà tí wọ́n dọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, ẹ máa gbọ́ o, ńgbà táwọn ọmọ ọkọ sì wà ráǹdì dáadáa tán jójúlówó nìyẹn, ẹ rí i pé kò síjà, kò sí aáwọ̀. Èmi ti sọ fún yín, I will bring my own evidence from all this history you are telling us, and I will tell you pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ apá kan osùn, apá kan ẹ̀fun, ẹsẹ̀ ọmọ ti dàpọ̀ ń wọ́ọ̀dù, òun lọ̀rọ̀ ṣe ń rí báyìí. Kò dẹ̀ sítàn kankan tá a fẹ́ fi dàrú mọ́ ẹnikẹ́ni lójúmọ́, because ìtàn látẹ̀yìnwá ó ti lànà ẹ̀, ó ti ṣàpẹẹrẹ ẹ̀ wípé ńgbà tí wọ́n wá bá Aláàfin, Aláàfin sọ pé rárá o, èmi kọ́ lẹ máa wá bá, a tún ní bàbá kan ń bì kan, ibẹ̀ lẹ́ lọ. It's as simple as that. It's as simple as that. That is a fact. Àyàfi tẹ́ ẹ bá padà wá tún wá sọ fún wa báyìí pé ìtàn yẹn ò rí bẹ́ẹ̀ mọ́. Nígbà tífẹ̀ẹ́ wà nìyẹn, nígbà tí àwọn tán jẹ́ ẹ̀jẹ̀ kan tán sì jọ wà nìyẹn, tán finú kan àtọkàn kan tán sì fi ń bára wọn lò díẹ̀díẹ̀, bó tiẹ̀ jẹ́ pé aáwọ̀ lè máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but still wọ́n recognize boundary, respect sì wà. Nínú ọ̀rọ̀ yẹn náà láti gbọ́ wípé tí Ọọ̀ni fi lọ tó fi bọ̀, gbogbo àwọn ọba tó wà ní gbogbo àwọn ìlú wọ́n náà ṣe kí ni, wọ́n ní wọ́n jáde, oníkálukú dúró sẹ́nu ìloro, wọn ò wọlé lọ títí dìgbà tí Ọọ̀ni tó padà sí ààfin ẹ̀ tó wọnú ààfin, right? Kí ló change? Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ jẹ́ àmọ́ fẹ̀kọ́ tanná fúnra wa jẹ, ẹ mọ̀ jẹ́ àmọ́ parọ́ fúnra wa mọ̀ náà. The only thing tó change tó ṣẹlẹ̀ ni pé ẹ gbé ẹ̀sìn kẹsìn wọnú wọn, gbogbo àwọn ààfin yẹn, ẹ gbé ìwàkiwà wọnú ẹ̀, ẹ gba àwọn àlejò láàyè, ẹlẹ́dàá àwọn mọ́mọ́tọ́, ẹ da gbogbo àwọn ìlú yẹn rú, ẹ wá dáadáa lẹ̀. Ìjà yẹn, ọ̀rọ̀ yẹn, òun ló wà nílẹ̀ ǹsìn báyìí tó kẹni tí ó yanjú ẹ̀. Kò sí nǹkan méjì torí mi ní pẹ́ round up tó jẹ́ máa ṣàtótónu ẹ fún bàbá mi tí wọ́n pè wọlé lẹ́ẹ̀kan, ẹ má bínú. Ìbéèrè tí ẹ béèrè, ọ̀rọ̀ tẹ́ sọ tí mo sọ pé mo gbọ́ níbì kan wípé wọ́n ní Yorùbá ní Samuel Johnson. Well, ìkan nínú àwọn professor àti àwọn àgbàlagbà tí mo bọ̀wọ̀ fún gan, tí mo respect, bóyá wọ́n ń wo ètò lọ́wọ́, bóyá wọ́n wà lábẹ́ ètò, wọ́n tẹ àtẹ̀ránṣẹ́ kan sí mi nsìn, wọ́n ní òyìnbó ni Samuel Johnson. Yes, wọ́n tẹ àtẹ̀ránṣẹ́ kan sí mi nsìn, wọ́n ní òyìnbó ni Samuel Johnson, pé kò rújú, wípé ẹni tó sọ pé Yorùbá ni, pé kí n má dá lóhùn. Wọ́n lóyìnbó ni Samuel Johnson. So bàbá mi, tẹ́ bá ń gbọ́, you are right. Wọ́n lóyìnbó ni, pé kí n má dá ẹni tó sọ fún mi pé èèyàn dúdú ni, wọ́n ní kí n má dá lóhùn, wípé òyìnbó ni. Now, tí n bá parí ètò, màá padà kàn sí wọn, màá bá wọn sọ̀rọ̀, torí màá fẹ́ kán là mí lọ́yẹ̀ dáadáa, kán ṣàlàyé, nítorí ẹni tó sọ fún mi tẹ́lẹ̀ pé kì í ṣe òyìnbó, pé èèyàn dúdú ni, ó fi nǹkan kan hàn mí bí ẹ̀rí. Ó ti yé yín? Àhà. So màá fẹ́ kí bàbá wa yìí náà kán ṣàlàyé fún mi dáadáa, kán dẹ̀ fi nǹkan kan hàn mí bí ẹ̀rí tí màá fi lè wò ó síra wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé wọn ò lè parọ́ fún mi tí wọ́n bá ti rí pé bó ṣe jẹ́ nìyẹn.
Èmi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbàgbọ́ mi ni pé òyìnbó ni Samuel Johnson, kó tó di pé ẹnìyẹn fi nǹkan kan hàn mí, kó tó sọ fún mi pé kì í ṣe òyìnbó. Nísìnyí tí bàbá mi tí wọ́n á sọ fún mi pé rárá o, kì í ṣe èèyàn dúdú o, kì í ṣe Yorùbá o, òyìnbó ni o. Àhà, máa padà tọ̀ àwọn náà lọ lẹ́yìn ètò, máa béèrè àwọn béèrè, màá wá máa gbé gbogbo ẹ̀ síra wọn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní òyìnbó ni Samuel Johnson. Ẹ ṣeun. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ọ̀rọ̀ ò rújú mọ́, gbogbo wa ti rí bó ṣe lọ, a dẹ̀ ti rí bó ṣe ń lọ, a rí bó ṣe rí. Gbólóhùn tó ń jáde lẹ́nu àwọn èèyàn kan sáwa tó kù, ó ń ṣe àpẹẹrẹ pé ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ká mọ̀ pé àárín ọ̀tá la wà, including ìwọ míì gan tó mọ́ra ẹ lọ́mọ Ọ̀yọ́, tó mọ́ra ẹ lọ́mọ Yorùbá, tó rò pé gbogbo yín tẹ́jọ́ ń pera yín lọ́mọ Ọ̀yọ́ lẹ́jọ́ ń finú kan kankan ṣiṣẹ́ pé kí gbogbo àwa tá à ń pera wa lọ́mọ Yorùbá, ìyẹn ọmọ kóòtù àjíire, pé ká fìmọ̀ ṣọ̀kan, ká gbára wa lẹ̀, ká dá dúró. Eléyìí ń fún ẹ lápẹẹrẹ pé wọ́n gan àárín ọ̀tá ló wà o, inú ewu ló wà. O dẹ̀ gbọ́dọ̀ lákìyèsí, o gbọ́dọ̀ kíyèsára gan, o gbọ́dọ̀ lákìyèsí, o gbọ́dọ̀ kíyèsára gan. Padà lọ wo inú ìtàn dáadáa, lọ gbé yẹ̀wò jọ dáadáa, kó ṣe àṣeyẹ̀wò, kó gbé yẹ̀wò. Wọ́n ti da lórúkọ mọ́ sàpà, gbogbo ẹ̀ ti dààmú lù mọ́là, àmì èwo lè wo mọ́, nítorí pé lára ohun tó ti ṣẹlẹ̀ láyé jọ̀hún, gbogbo ẹnu ni mo fi sọ, mo tún fi ń tún sọ, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rán lọ gẹ́gẹ́ bí ajẹ́lẹ̀ lọ́jọ́ kìíní àná tán dé àwọn ìlú ilẹ̀ kóòtù àjíire, tán rán wọn lọ, tán lọ ń ṣàṣemáṣe, tán ń gbàyàwó ńyàwó, tán ń kíyàwó oníyàwó mọ́lẹ̀, wọ́n yìí ń ṣe ẹ̀yà wa. Ara àwọn tí wọ́n pè kán darapọ̀ mọ́ wọn, kán wá bá wọn jọ mọ́ jagun, tí wọ́n wá láwọn sọ di ọmọ tí wọ́n rán sáàrin wa, àwọn náà wá ń ṣe wá lọ́ṣẹ́ ni wọ́n ṣe gbogbo ohun tán ṣe yẹn lélẹ́yìí tó padà wá díjà lẹ̀ láàárín ọ̀pọ̀lọpọ̀ ọmọ kóòtù àjíire tá a fi ń gbéná wojú ara wa. Ohun tí ò rújú ni àti nífẹ̀ẹ́ lójú, àti nífẹ̀ẹ́ lójú, á fi yòókù pamọ́. Ìgbà tí wọ́n bá padà tún wá, tí wọ́n bá tún wá ojú egbò tó fẹ́ mọ jiná, tó bá tún wá fi gbígbẹ ẹ, á tún bá wọn mú oògùn tán fi ń wo egbò, á tún lọ́ra bá wọn mú jáde. Ẹ pé mo ti sọ, gbogbo ẹni tó bá ní wèrè lòun, òun mọ̀ fi wèrè pọ́ọ̀tì nǹkan, abẹ́rẹ́ wèrè wà, oògùn wèrè wà, á mọ̀ bá wọn mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Abẹ́rẹ́ wèrè wà, oògùn wèrè wà, kódà straight jacket tán máa fi mú wèrè so ó wà, á mọ̀ bá wọn mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Orí wọn máa padà pé in the long run. Kò dẹ̀ sí béèyàn ṣe lè rò pé òun ní agbára tó láàárín àwa ọmọ kóòtù òjìrè. Ẹ̀yin nǹkan ẹ̀ lè dára yín yọ pé ẹ fẹ́ dáná fún gbogbo wa. Kò ti sọ fún yín, á jẹ́ tán àní yó. Ṣùgbọ́n tá a bá yíjú padà fún yín, tá a bá dáná fún yín, ìyáláyà yín ò lè dúró jẹ o, ẹ ní dúró jẹ. Ẹ bá sì lérò pé ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ ké sáwọn tẹ́ máa ń ké sí. Ẹ àyà gbọ́n, Ògúngbè gbọ́n, àyà ń tiro, Ògúngbè náà ń tiro, ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn. Eléyìí ṣe pé bóyá ẹnikẹ́ni ń pè fógun àbí pè fún ìjà, ṣùgbọ́n gbogbo ìgbà tẹ́ bá ti ń jáde, tẹ́ ń halẹ̀, tẹ́ ń dún ranmúranmù, àbí tẹ́ ń hùwà pé ẹ fẹ́ máa ṣe àwọn nǹkan kan ká máa rí táwọn èèyàn fi máa bẹ̀rù yín, àwa náà jẹ́ ó mọ iye yín pé òkò tẹ́ ń sọ sórùlé yẹn, ẹ fẹ́ gbóhùn onílé, ohùn tẹ́ gbọ́ ò ní dáa, ẹ ní fẹ́ràn ẹ̀, kò sì ní dùn mọ́ yín, kò ní dùn mọ́ yín. Èèyàn kan ṣoṣo àbí gúrùpù àwọn èèyàn bíi mélòó kan, kẹ́ẹ̀dẹ̀ gbà wọ́n láàyè kán máa bàlú yín lójú jẹ́, kán máa bà yín jẹ́ up to this level, kẹ́ mọ́ tí ì rí wọn mú so, kẹ́ mọ̀ pé kò ní dẹrùn. Àwa tó kù ò ní máa wò yín níran kẹ́ máa ṣe báyìí. A ti fara gba ìwọ̀sí oríṣiríṣi nítorí ìwà tẹ́ wù láyé jọ̀hún táwa ò mọ nǹkan kan pa ẹ̀, tó jẹ́ pé àwa gan a wà lára àwọn tó jìyà iṣẹ́ láabi tẹ́ ṣe. But we still didn't complain, we did not disown you. Ẹ wàá lẹ́tọ̀ọ́, kò gba ẹnu yín kẹ́lẹ́ disown wa. We are the one that supposed to say àbá yín tán, àmọ̀ yín rí, a disown yín. Kò gba ẹnu nǹkan kan nu yín láti wá máa pàtàn fún wa àbí máa sọ fún wa pé disown wa. Kò gba ẹnu yín. Ohun tó yẹ kẹ́ ẹ mọ́ ṣe up to now ni pé kẹ́ ẹ wà lórí ìkúnlẹ̀, kẹ́ ẹ mọ́ sìpẹ̀ fáwọn tó kù pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ká má bínú, ká jẹ́ kó di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí fẹ́ máa lérí mọ́ra mọ́ wa. Irọ́ o, ayé ìgbà yẹn ti lọ. Bẹ́ẹ̀ ni, ayé ìgbà yẹn ti lọ. Èmi ò báyàn kankan jà sí ta ni ọba tó ga jù. Èmi ti sọ fún yín, gbogbo ibi tán bá ń lọ, Ohun táwọn tó ń ṣèjọba ń sìn bá sọ, tán bá ti tò jókòó lẹ̀, tán bá ní Ọọ̀ni ló tọ́ síbẹ̀, ìwọ tó ní kí sóun ló yẹ kó jókòó síbẹ̀ pẹ́lú omi ni, lọ síbẹ̀ kó lé dìde, kó gbé àga yẹn, kó wá gbé ẹni tó lóun ló tọ́ síbẹ̀ kó gbé sí. Kémi àti ẹ wá jọ wo nǹkan tí ó ṣẹlẹ̀. Bó o bá ti lè ṣe é, bó o bá ti lè ṣe é, ojú tì ọ́. Àjọ máa lè tán pé òun gangan òun ni ọ́. Bẹ́ẹ̀ ni, àjọ máa lè tán pé ẹ gangan òun ni ẹ́. Tó o bá ti lè ṣe é, ojú ló mọ nǹkan tó yọnu, ìdodo nídajì ara. Ọ̀rọ̀ tí ò bá tó nǹkan kan, ọ̀rọ̀ tí ò mú lọ síwájú wá fún gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire in general, kò yẹ ká máa gbọ́ lẹ́nu ẹnikẹ́ni tó sọ pé òun fẹ́ kílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, wípé kó lọ síwájú. Kò yẹ ká máa gbọ́. Ìrìn àjò tí ò mú lọ síwájú bá ilẹ̀ káàárọ̀ oòjíire, kò yẹ kí kankan nínú ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ká tiẹ̀ tó wá sọ pé ọba, kò yẹ kó máa rìn. Ìrìn àjò tí ó tàbùkù ilẹ̀ káàárọ̀ oòjíire pé a lọ ń tẹríba lábẹ́ àwọn ọ̀tá wa, kò yẹ kí kankan nú àwọn bàbá wa kán mọ́ rìn. Bẹ́ẹ̀ ni, ohun tí ó tàbùkù orírun wa kò yẹ kó máa ṣẹlẹ̀ látọwọ́ ọ̀kankan nínú wa lábẹ́ gbogbo bó ṣe wù kó rí. Tó bá wá ṣẹlẹ̀ tí gbogbo wa bá dákẹ́ tá a bá sọ̀rọ̀, a jẹ́ yí pé asunkun símú wa, à ń fi kún pamọ́ ni. Ìwọ tó bá wá gbọ́ ọ̀rọ̀ mi, tó wá rí nírí pé èébú àbíjà, mo fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ mi yé. Mọ́ rí léèbú àbíjà, rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ láti inú ìfẹ́ wípé kò yẹ kó rí báyìí, kò sì yẹ kó lọ báyìí, ó sì yẹ ká túnṣe kó tètè wà. Torí mò ń ṣàkíyèsí àwọn nǹkan kan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi tí ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, mi tí ì fẹ́ fi gbogbo ẹnu là á mọ́lẹ̀. Tó bá tàkókò tá a là á mọ́lẹ̀, á là á mọ́lẹ̀ tẹ́ bá sún wa débẹ̀. Ṣùgbọ́n mò ń gbà ládùúrà kélédùmarè má jẹ́ kọ́jọ́ yẹn wáyé, nítorí tó bá wáyé, kì í ṣe èmi nìkan o, kì í ṣe èmi nìkan. Tó bá wáyé, ọ̀pọ̀lọpọ̀ tó máa dábòlẹ̀ fún yín, tó máa fọ́gbá yànga fún yín, ara yín máa kọ̀ o, ẹ̀mí yín ò ní gbé. Bẹ́ẹ̀ ni, àwọn tẹ́ ẹ dẹ̀ ń rìn ìrìn àjò lọ sọ́dọ̀ wọn, tẹ́ ẹ pè tẹ́ fẹ́ mú mọ́ra yẹn, ayé ìgbà táwọn bàbá wa finú tán yín tí wọ́n mọ̀ pé ṣe láabi tẹ́ ń ṣe lábẹ́nú nìyẹn, òun nìyẹn wọ́ọ̀kì o, kò lè wọ́ọ̀kì mọ́ nísìn, kò lè ṣiṣẹ́ mọ́. Wọ́n ní bọ́lọ̀ bá ti fọ̀tẹ́ ẹni hàn ni kò lè pani mọ́, a ti mọ̀ nísìn. Òun la and fún wọn tó bá gbọ́ gbogbo ohun tí mo sọ, ìdí nìyẹn tá a ṣe tètè ń tú gbogbo ẹ̀ fún yín sìn kó máa yé yín, tá má rẹ́ nìkankan nu yín tá a máa lóhùn ò mọ̀ ohun tán ti ń ṣe látàyè ìjọ́hun nìyẹn. Ẹ padà, ẹ lọ gbé gbogbo àwọn ìtàn tẹ́ ẹ ti gbọ́, gbogbo ohun tán ti ń sọ fún wa, ẹ gbé ilẹ̀, ẹ wá wò, ẹ bira yín pé ó ṣe rí báyìí, kí ló dé? Tó sọ pé wọ́n kọ́ńkà bíi wọ́n kọ́ńkà bẹ̀ yẹn, wọ́n kọ́ńkà bẹ̀ yẹn, wọ́n kọ́ńkà bẹ̀ yẹn, bọ̀ gbogbo àwọn ìlú tó yí wọn ká tó jọmọ ìyá ọmọ bàbá wọn ni wọ́n kọ́ńkà, tán wá ṣe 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 tán ṣe lọ́ọ̀ta. Then ṣé lóòótọ́ ni àwọn ẹ̀yà míì tí wọ́n ń kó mọ́ra náà ń sọ wọ́n di ọmọ sínú ilé tán wá fi ń kógun ja ọmọ ìyá wọn? Ìwọ tó bá wá díẹ̀ tó bá gbọ́ pé bẹ́ẹ̀ lórí, tó wá ń wo ìrìn àjò táwọn kan fẹ́ máa rìn àtòun tán fẹ́ máa ṣe àti irú ìtàn ní ìparí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ìrìn àjò tán rìn lọ yẹn gangan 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 òun kọ́ ni issue, but statement tó jáde lẹ́nu wọn ń bẹ̀, ìtàn tí wọ́n ń pa ń bẹ̀, wọ́n ń pàrokò fún gbogbo wa ni, wọ́n ń pòwe fún wa ni. Ẹni tí ó bá dẹ̀ farabalẹ̀ lọ tú ọ̀rọ̀ yẹn gbọ́ dáadáa, kó ṣàtúpalẹ̀, béèrè lọ́wọ́ ara ẹ, kí ló fa ìtàn tí wọ́n lọ ń pa ń bẹ̀ yẹn, kí ló mú ọ̀rọ̀ yẹn wáyé? Wá padà sí ohun tó ṣẹlẹ̀ ní South Carolina lọ́yọ̀ọ́túnjí. Ṣé àwọn ọ̀rọ̀ tá a gbọ́ wípé ìgbà tí wọ́n rán àwọn nǹkan lọ́bẹ̀ pé ẹ lọ ṣe wọ́n pẹ̀lẹ́, ọba yín tó kú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe complain pé àyà sí yín, ṣé lóòótọ́ ni wọ́n pè wọ́n tán sọ pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀rùn, ṣé bẹ̀rùn jẹ́ lẹ́ẹ̀fẹ̀? Tó bá jẹ́ òótọ́ náà sọ bẹ́ẹ̀, ìwọ náà béèrè pé kí ló fa gbólóhùn yẹn wáyé, kí ló fàjà? Ṣàtún ti ń jàjà territory ni? Ṣáà ìṣọmọ Yorùbá kan mọ́ ni? Ṣáà ìṣọmọ ìyá, àìṣọmọ bàbá ni? Ẹ jẹ́ a máa béèrè àwọn béèrè lọ́wọ́ ara wa. Ẹ báwo lọmọ Àwórì ṣe lè lọ jẹ bàbá ọba Ọ̀yọ́túnjí? Ṣáwórì èyí sara wa nílẹ̀ kóòtù àjíire mọ́ ni? Ṣé wọ́n ń ṣe ọmọ Yorùbá mọ́ ni? Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe gbà pé ọmọ Yorùbá ni wá. Ìwọ tó bá ní ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, ok, tí o lè sọ fún mi nínú ìtàn, ẹ dákun, bàbá wo ló kúrò láti Ọ̀yọ́ tó lọ fi Ọ̀yọ́túnjí dólẹ̀ síbẹ̀? Mo fẹ́ mọ̀.
Mo fẹ́ mọ̀ ta lẹni tó lọ kọ́kọ́ pa àti bàbá síbẹ̀ tó kúrò láti ilẹ̀ Ọ̀yọ́, tó wá lọ pa àti bàbá síbẹ̀ tó lámọ̀ pé bíi lọ́yọ̀ọ́ Túnjí? Mo fẹ́ kó dárúkọ ẹ̀ fún mi. Lẹ́yìn ìyẹn, mo tún wá fẹ́ bi ẹ́, ṣé lójú wa ń bì nílẹ̀ Yorùbá wa kọ́ là ń rí àwọn ọba mùsùlùmí kan nílẹ̀ Yorùbá tí wọ́n ń fi Fúlàní jẹ oyè balógun, tí wọ́n ń fi Fúlàní jẹ oríṣiríṣi oyè? Torí mo ti gbọ́ wọ́n ní kò síbi téèyàn ò ti lè jẹ oyè. Ṣùgbọ́n èmi o gẹ́gẹ́ bí ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ọmọ kóòtù àjèrè, mo nígbàgbọ́ pé àwọn oyè kan wà, oyè ìdílé ni, oyè jagunjagun sì ni, àbí tó túmọ̀ sí pé ẹnì yẹn dúró fún bí ẹni tá a máa rí bíi aláàbò ìlú nígbà tí wàhálà bá dé, tó bá fẹ́ jẹmọ́ bí ọ̀rọ̀ ogun, yálà láyé jọ́hun àbí nílẹ̀ tó mọ́ lénìí. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ níjọ́ kìíní àná ńgbà tí àti ìgbọ́tàn, tí àti ìmọ̀ bí nǹkan ṣe rí, gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ ṣe ń pe olóyè ààrẹ Ganiyu Ige Adams pé ah, ṣèbẹ́yìn ni wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yá, ẹ dìde sọ̀rọ̀ yìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà sọ fún wa ńgbà yẹn pé Aláàfin ò sígun fáwọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kò yé wa, kò yé wa. Wọ́n láláàfin ò sígun fáwọn, Aláàfin ò sọ pé káwọn ṣe nǹkan kan. Kò yé wa ńgbà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ yé wa dáadáa sí ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò àti oyè tí bàbá yẹn jẹ́ ńgbà yẹn tí gbogbo wa mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, ìgbàgbọ́ wa ni pé bọ́n ṣe máa ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, tó anything tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ká pè tó bá jẹ́ ọ̀rọ̀ tó jẹ mọ́ irú ohun tí wọ́n jẹ oyè lórí lé lórí pé ah, Ààrẹ Ọ̀nà Kakanfò náà lá pè. Ṣùgbọ́n nígbà yẹn wọ́n jẹ́ oyè wa pé Aláàfin ò sígun fáwọn o, àtoríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò yé wa ńgbà yẹn, ó ti yé wa ń sìn bọ̀. Síbẹ̀síbẹ̀, tẹ bá wo alàgbà yẹn, olóyè Ìbà Gani Adams, oyè tí wọ́n jẹ, ṣe rí i pé oyè bí oyè jagunjagun pé ká dáàbò bo ilẹ̀ Yorùbá lélẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ti túmọ̀ sí pé ìlú Ọ̀yọ́ ni wọ́n mean by that. Kí ló dé tí wọ́n ṣe pé ara àwọn àtọ̀húnrìnwá tí wọ́n ti fi joyè níbẹ̀? Nítorí pé nínú àwọn tán fi joyè tán bá jẹ́ àtọ̀húnrìnwá ní ìlú Ọ̀yọ́, wọn ò fi kankan nu wọn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò yé wa, àwọn kọ́ ni wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹni tán fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí gbogbo wa mọ̀, òun là ń pariwo lélẹ̀ tó já sí pé ìtumọ̀ oyè yẹn yé wa, ẹ ojúṣe ẹni tó bá wà ní ipò yẹn ó yé wa. Now, kí wá ló dé tó jẹ́ pé láwọn ìlú ilẹ̀ Yorùbá wa kan, ará àwọn ọba mùsùlùmí kan tí wọ́n mú àwọn Fúlàní wọ̀nyí tán fi wọ́n joyè balógun, àbí tá a sọ̀rọ̀ ńgbà yẹn? So ṣé bọ́n ṣe fi wọ́n joyè balógun yẹn ṣó dáa? Ẹ ṣé bá fi yàn joyè balógun tó jẹ́ òun yóò tún wá máa kógun ẹ̀yìn wá máa dà wá nílùú yẹn? Kí ni ìdí tí wọ́n ṣe wà entitled sí oyè balógun? Èmi rò pé oyè balógun oyè ìdílé ni, àbí oyè àwọn jagunjagun sì ni, àbí? Ẹ má bínú o, ọmọdé ni mí o, mi ò mọ̀ tán o. Ẹni tí ó bá mọ ìtàn dáadáa, ẹni tó bá lè explain ẹ̀ fún mi, ẹ ṣe fọ́nrán tẹ bá ṣe, ẹ fi ránṣẹ́ sí mi kí n lè ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ pé ẹnikẹ́ni náà lè fi jẹ oyè balógun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nílùúkìlùú. Tẹ bá wá sọ tán kí n lè gbà yín gbọ́, ẹ fún mi lẹ́rìí kẹ́ fìdí ẹ̀ lọ́lẹ̀ pé láyé jọ̀hún báwọn baba ńlá baba wa ṣe ń ṣe nìyẹn. Ẹ fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé láyé jọ̀hún báwọn baba ńlá baba wa bọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n á máa fi àwọn Gàmbàrí Fúlàní, wọ́n á máa fi wọ́n jẹ balógun lórí ìlú. Ẹ fìdí ẹ̀ múlẹ̀ fún mi. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni o, mi ò mọ̀, mo sì fẹ́ mọ̀. Ẹ ṣé gan ni. Mo fẹ́ kí gbogbo ara lé, mo fẹ́ kí gbogbo wa pé a ṣé gan ni. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú. Elédùmarè adílé àti ọ̀nà ẹnìkọ̀ọ̀kan yín mú. Mo mọ̀ ọ́ lóore o, ẹ mo mọ̀ ọ́ lóore gan ni. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúró tì gbogbo ìgbà. Àmọ́ sọ àmọ́ sọ, ẹ wà pẹ̀lú wa, ẹ ń tẹ́tí sí wa. Ẹ Elédùmarè á wà pẹ̀lú yín náà. Ẹ gbogbo ọjà tẹ́yin náà bá gbé lẹ̀, ọmọ aráyé ò bá yín náà o. Bẹ́ẹ̀ bá pe èèyàn kan ṣoṣo báyìí, ẹgbẹẹgbẹ̀rún èèyàn á dá yín lóhùn láṣẹ Èdùmàrè. Ẹ fún gbogbo ẹni tó ń ṣe kátàkárà, oníṣòwò, mo gbà á ládùúrà fún yín láṣálẹ́ yìí. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Àgbà náà ò ní wọnú gbá yín o. Ẹ wọn ò ní náwó ànábọ̀ fún yín. Ẹ ní fọwọ́ yín ṣiṣẹ́ kẹ́ ẹ fẹsẹ̀ dànù. Gbogbo ohun tẹ́ ẹ bá fọjọ́ àárọ̀ yín ṣe, ẹ ní dọjọ́ alẹ́ kẹ́ ẹ wá dànù láṣẹ Èdùmàrè. Ó lè ara, ó lè ẹ̀mí, kò ní já ẹnikẹ́ni nínú gbogbo wa. Láwọlé sùn yìí, mo gbà ládùúrà, oorun ayọ̀ ni gbogbo wa ó sùn láṣẹ Èdùmàrè.
Nígbà tílẹ̀ bá mọ́, gbogbo wa là á jí láyọ̀ àtàlàáfíà. Gbogbo ibi tó ní kálukú wa tá a bá wá ń lọ, gbogbo nǹkan tó wù ká fi ṣe nǹkan ìrìnsẹ̀, à ní jáde lékú lọ́wọ́, à ní jáde lárùn lọ́wọ́. Àwọn àgbà kan nílẹ̀ Yorùbá wá ní àyùn re, àbọ̀ re, ikọ́ ìkọ́ bálá lọ́nà, ẹ nífẹsẹ̀ kọ́ o. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, àtèmi àtẹ̀yin, à ní bá wọn dẹ́sẹ̀ lé, à ní rìn ìjọ tẹ́bi ń pọ̀nà o. Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo bó bá ṣe wá wù ká máa lọ, ká máa bọ̀, à ní bọ́ sọ́wọ́ ayé o, a sì ní bọ́ sọ́wọ́ ikú. Láṣẹ Èdùmàrè, àtèmi àtẹ̀yin, gbogbo ohun tó ń pa wá láyọ̀, tó ń pa wá lẹ́rìn, kò ní pa wá lẹ́kún. Ayé ò ní ṣe ẹ̀ sọ́rọ̀ wa, wọn ò ní sọ pé tán di wa. Gbogbo ohun tí ó ń wu gbogbo wa lọ́kàn ní dáadáa sí ilẹ̀ kóòtù òjìrè, sí ilẹ̀ Oòduà, sí ilẹ̀ Yorùbá tí gbogbo wa sì jọ ń jẹ́ báyìí ní ti dáadáa, Elédùmarè á gbà á mú wọlé àṣẹ fún wa, á ṣeé ṣe. Ohun tó ń dá rúkèrúdò lẹ̀, àbí ó ṣèyàn ni ó ṣe ẹranko ní, gbogbo ohun tó wù kó jẹ́, tó lóun fẹ́ pín gbogbo àwa ọmọ kóòtù àjèrè Odùduwà, òun fẹ́ pín wa sí wẹ́lẹ́wẹ́lẹ́, Elédùmarè ò ní gbà fún wọn. Àwọn ni wọ́n láwọn fẹ́ da fánù, Elédùmarè á bá wa fi wọ́n ṣe ohun tí wọ́n fi kó ifá tí wọ́n fẹ́ dànù láṣẹ Èdùmàrè. Gbogbo ẹnikẹ́ni tó bá ń rìnrìn aburú, tó ń rìnrìn òdì, wípé kílẹ̀ Yorùbá, kílẹ̀ kóòtù àjèrè, kílẹ̀ Oòduà pé kó máa dàrú, Elédùmarè á bá wa wáṣẹ́ lé wọn lọ́wọ́. Àìrójú àìráàyè á jẹ́ tiwọn. Gbogbo ohun tó wù tán fi ń wu Elédùmarè, Elédùmarè á jọ̀ọ́ bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n á dẹni ẹ̀tẹ́, wọ́n á dẹni àbùkù.
4 to 5 working days ni.
Elédùmarè á gbẹnu wa ṣàṣẹ.
Àwọn post office wa, wọ́n tún ti lọ sí strike, kọ́lọ̀ kó ṣàánú ni.
Ọ̀rọ̀ orí afẹ́fẹ́.
But àwọn UPS àti FedEx, àwọn ni mò ń lò sí. So àwọn yẹn, 4 to 5 days ó máa débẹ̀. Tá bá dẹ̀ fẹ́ kó débẹ̀ within 2 days náà, UPS máa gbé, 2 days ó máa débẹ̀. Owó ẹ̀kọ́ máa ṣe kí ni, ó kọ́ máa gbẹnu sókè ni. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ọjà tí mo fẹ́ lọ send sí yìí, kí ni mo fẹ́ lò báyìí sí ẹ, àwọn other ones yẹn ni mo fẹ́ lò fast fast, ó máa débẹ̀, ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ tètè order ọjà yìí kí tètè bá yín send ẹ̀. Ebi ó fọjẹ yàn falẹ̀. You pay money, I send your market lẹ́sẹ̀kẹsẹ̀. O ò sanwó, mi ò send ọjà o. Lady Beke bá mi keep ẹjọ́, mi ò ṣe bẹ́ẹ̀ o, mi ò ṣe bẹ́ẹ̀. Owó kọ́múlé láǹtà mo fi ṣe business, owó kọ́múlé láǹtà ẹ ni mo fi ṣe business. Ẹni máa bú mi kó bú mi, mi ò ṣe. Lady K bá mi tọ́jú ọjà pamọ́, wọ́n ti kọ́ mi lóríṣiríṣi. Gbà bá tọ́jú ọjà pamọ́ fún yín tán, tó bá yá ẹ̀ tí wọ́n á pè mí pẹ́ fẹ́ yẹn mọ́ ẹ ti rígùn mi. Àwọn tó dẹ̀ fẹ́ rà yẹn á ti pè wá, ti sọ pé abó ti ta o, torí mi ò fẹ́ disappoint èèyàn. So kò sáyè Lady K bá mi tọ́jú ọjà pamọ́. So ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ọjà mi ò wọ́n, ọjà mi cheap. Mo tiẹ̀ tó ti wá sanwó ọjà mi wálẹ̀ dáadáa ní sè, mo ti jù wálẹ̀ dáadáa. Bó ṣe sales lọ́wọ́ lórí àwọn aṣọ, bó ṣe sales fún aṣọ, sales lọ lọ́wọ́ fún aṣọ. So ẹni tẹ́ bá fẹ́ ra iléyà promo, ẹ pè mí. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹni tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, gbogbo ẹ̀yin daddy, mummy tẹ́ ní ìdojúkọ, tẹ́ ń face ọ̀nà dín ní, ẹ̀ ríṣẹ́ ni, ẹ̀ rí nǹkan ṣe kan ní, gbogbo ẹ̀ ò tẹ̀ yé yín mọ́ bó ṣe ń lọ, ẹ wá nídìí àwọn nǹkan spiritual items tẹ́ lè lò. Ẹ wo, ó wà bíbá ẹni sẹpẹ́. Oríṣiríṣi iṣẹ́ spiritual items ni mo ní. I'm proud of my work. Yes, I'm proud of it, nítorí pé kí ni, ó dá mi lójú, kò sí àdéhàdé níbẹ̀. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́, àbọ̀ṣẹ aṣínà, àbí ọṣẹ arọ́bí, àbí àgbélépọ̀tà, àbí ẹgbẹ́ àwọn àgbà ẹ́, àbí aláàánú kíákíá? Gbogbo ẹ̀ lóríṣiríṣi, I have them here. Kò sí àwọn kan tẹ́ bá fẹ́ fún spiritual tí ò sí bíbá yìí. Lóríṣiríṣi ni wọ́n. Òun nìyí, ó kún bíbá. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Mo ní àwọn ọjà spiritual items lóríṣiríṣi, ó wà. Ọṣẹ àrìnàkóre, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ ìtúwọ́, ọṣẹ free from bondage, gbogbo ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. And all my spiritual items, dánwò lóbi ọkàn rẹ̀ mọ̀ pé rere ni Olúwa Jésù lọ́ba. They are all what? They are all working well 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 well. Tó bá jẹ́ ọṣẹ àwúre aṣínà náà ni, ó wà available. Ẹ má bínú, mo ní code mi lè jápátá lọ títí. Ẹ ṣàgbà bí bá ṣe rọ́bù sọ̀rọ̀. Ẹ̀bùn ni, ẹ̀bùn tó lódùmarè fún mi ni, ẹ̀bùn tó lágbára. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn lọ́fíńdà náà lẹ fẹ́, àwọn lọ́fíńdà back to sender ó wà. Àwọn lọ́fíńdà back to sender, gbogbo lọ́fíńdà tó ń lò fi ṣiṣẹ́ àdúrà, kò sí tí Lady K òní. Mo ní 77, mo ní Holy Michael, mo ní Miss Paris, mo ní Divine Grace, mo lọ́nà ńlá, mo ní back to sender, Mo ní kí ló lóun tún jẹ́ bẹ́ẹ̀? Gbogbo pef ló wà bíbáyìí, gbogbo lọ́fíńdà ni mo ní. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí, kò dẹ̀ síbi tí mi ò lè ship ẹ̀ sí, kò síbi tí mi ò ship ọjà mi sí, kò sí. So gbogbo wọn pátá ló kún bí báyìí láwọn big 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 size. Miss Paris àtẹlẹ nìkan ní small small size tí mo ní. Gbogbo ètò òkú, I have big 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 size, big big. Miss Paris gan, mo ní medium size tẹ́ bá fẹ́ medium size. Bákan náà, òróró àánú, òróró ìṣẹ́gun. Ṣẹ́rí òróró ìṣẹ́gun mi yìí, ó ń ṣiṣẹ́ fún ẹ̀yin tẹ́ bá detect wípé nǹkan wọ́ lára yín, tẹ̀dẹ̀ ti rí pé no, this is not ordinary, this is spiritual something. Ṣẹ́rí òróró ìṣẹ́gun yẹn, ṣáà máa fi pa ibẹ̀, ibi tẹ́ ti ń feel pé nǹkan wọ́ lára yín yẹn, nǹkan rìn lágọ̀ọ́ ara yín yẹn, tẹ́lẹ̀ tí rí wípé no, eléyìí ti lọ́wọ́ ayé nínú, kò ṣe ojú lásán, ẹ máa fi pa, ẹ ní gbúrú ẹ̀ mọ́. Gbogbo agbára burúkú, gbogbo ọfà burúkú yẹn, ó máa ṣe kí ni? Ó máa tì jáde. Bákan náà, àwọn nǹkan ọfà tẹ́ lè lò, ó wà. Àwọn iṣẹ́ ọfà tẹ́ lè lò, ó wà. Anything tẹ́ bá detect pé ó ṣẹlẹ̀ tí kò dẹ̀ ṣe nǹkan tó dáa, tẹ́ dẹ̀ need àwọn spiritual items, I don't want to talk too much about it. Yes, mo kàn máa gé ìpolówó yẹn fẹ́fẹ́fẹ́ ni. So tẹ́ bá need, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, àárín àánú gbà, ọ̀rọ̀ wa níyànjú. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún jẹ́yàn tó máa ń gbàgbé nǹkan, ẹ pè mí. Ẹ iṣẹ́ wà. Ẹ̀yin tẹ́ bá need any iṣẹ́ spiritual, àwọn iṣẹ́ mi wà tó jẹ́ pé I can't mention them on social media. Yes, mi ò lè mention wọn lórí social media. Àwọn iṣẹ́ tó ní agbára ni. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items bẹ́ẹ̀ yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Mo dẹ̀ assure yín wípé ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ máa ní testimony ayọ̀ because they are all working. Ṣe rí ẹ̀yin tẹ́ fẹ́ máa lo àwọn nǹkan ìṣẹ́gun fún àwọn ọmọ yín náà, ó wà. Àwọn nǹkan ìṣẹ́gun tẹ́lẹ̀ lè máa lò fún ọmọ, because ilé ayé yìí, ẹ wọ́n á ní atakóró wọnú àdó, kò lè mọ́ wọnú ẹ̀wọ̀n. Ẹ jẹ́ káwa mọ́ ọmọ títí wa wọ̀ ọ́. Àdúrà wa gbà, ànífojú sunkún àwọn ọmọ wa, à ń jèrè àwọn ọmọ wa. Àwa táwa ní diaspora kọ́ lọ kó túbọ̀ ṣàánú wa. Ẹ ìrà òfẹ́ kòkòrò dénú, kélédùmarè kó ṣe kíni, kó ṣàánú fún wa ni. So àwọn nǹkan tá a lè máa lò láti máa fi prevent ara wa, àwọn nǹkan tá a lè lò láti fi prevent ara wa, láti fi protect ara wa, àwọn nǹkan tá a lè lò fún curse break, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ẹ àwọn nǹkan ṣẹ́gun, ẹ pè mí, ó wà available lábàá jọjú. Bákan náà, iléeṣẹ́ tí Health Natural Herbal, àwọn náà ti kó àwọn àgbo wọn, wọ́n ti kó dé sí ibí báyìí. Àgbo jẹ̀dí, diabetes, manpower, owó nìyí. Ajẹ́bíidán tó confirm dáadáa, ajẹ́bíidán tó confirm dáadáa. People were rushing it. Ẹ̀yin tẹ́ bá nídìí sí diabetes yẹn, bí tẹ́ wọ́n pọ́n máa rush ẹ̀ tó tó yẹn, ẹ tètè pé ó. Kódà méjì mẹ́ta, méjì mẹ́ta bọ́ ṣe kò nìyẹn. I was like, ah, kí ló lè tó báyìí? So òun nìyí o, ẹ tètè wá ra oògùn títí yín náà o. Manpower náà wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin daddy mi tẹ́tí dàgbà tó ti fẹ́ máa cheat yín, tó yẹ pé ṣe lẹ́kọ̀ọ́ fọwọ́ pa ìdí lásán, pa ọyàn lásán, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá lo àgúnmu manpower, mo assure yín, ẹ máa knack wọn, ẹ máa jack wọn báyìí, àyà wọn á já, ẹ̀rù á bá wọn, wá mọ̀ pé yes, tọkùnrin là dá, kò ṣe dúró wò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú bí mo bá ṣe sọ̀rọ̀ lálẹ́ yẹn. Yín náà ti rí wípé kí ni Lady K tuntun ti dé wẹ́dà ni. Kẹlẹ́dùmarè ṣàánú wa. Ẹ má gbàgbé láti máa subscribe sí YouTube channel wa, kẹ́lẹ̀ tán notification bell yìí. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Yorùbá Nation, no going back. Ire o.